Alright, that's good. So ìpele tá a kùn báyìí, revision, thorough revision la fẹ́ ṣe. A fẹ́ ensure pé àwọn nǹkan tí à ń ṣe pé ó ti yé wa. So previous day, previous high. Ẹ jọ̀ọ́.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
The last time tí ẹ kọ́ wa, news lẹ kọ́ wa.
Yes.
But before the last class yẹn, lẹ béèrè ní ọwọ́ wa pé àwọn topics wo ni tí ò yé wa tí a máa fẹ́ kẹ́ discuss. Lẹ́nìkan fi sọ news. So news yẹn náà wà lára nǹkan tèmi náà list. So ibẹ̀ yẹn ni òun lẹ fi kọ́ wa. Meanwhile, èmi tún sì ní àwọn nǹkan míì tí mo list kalẹ̀ dè yín ṣá o. So bóyá ẹ bá yìí fẹ́ máa bá yìí fẹ́ ká máa ṣe sà.
Alright, that's good. Ẹ máa ní bóyá ká kú parí news tá à ń bá lọ, àbí kí lẹ fi sà, kí lẹ fi mà?
Orí news yẹn náà ni question tẹ́ni kan submit.
Okay, ká continue news.
Introduction lẹ ṣe lọ́jọ́ yẹn lẹ́wà.
Introduction, okay. Ṣé ká continue news yẹn, right?
Yeah.
Alright, so Okay, good.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir.
Now ẹ ká padà lọ sí gbogbo wa láti bookmark, what is it called, this website, right? A ti bookmark Forex Factory.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
Okay, now ṣé a ti ṣe àwọn settings mo ní pé a máa ní láti set àwọn major, minor and less reactive news, àwọn red?
Èmi ò sì ṣe nọ́mbà wa, I will do it today.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká try ká ṣe. So kí ló dé pé a tẹ̀síwájú, ká sáré sáré ṣe quick revision so that àwọn tí ò tí ì ṣe àwọn kan tá a sọ, so that wọ́n á lè ní idea kan tá a sọ, because àwọn kan tá a sọ̀rọ̀ nípa ẹ̀ ní last class náà ni a máa fi tẹ̀síwájú nínú kíláàsì tèní. So a bẹ̀rẹ̀ ní 4:06, right? 4:06, okay, one hour. A máa parí ní 5:06. So right now, mo ní pé tá a bá fẹ́ lo website yìí, ó ní bá ṣe máa set ẹ̀, because website ni a máa ń lò fún news gẹ́gẹ́ bí àwa tó jẹ́ pé à ń ṣe.
Hello sir, ṣé à ń record, sir?
Yes, ẹ ṣe máa mo ń record, mo ti ń record. Alright, so tẹ́ bá wo website tó wà níbí, ó ní àwọn ibì kan tá a ti máa ṣe settings. Now, tá a bá lọ sí apá ọ̀tún mi níbí, ẹ máa rí green zone kan bẹ́ẹ̀ tí a ya funnel sí, ìyẹn bí àrọ funnel. Now, inú icon yìí ni a máa wọ̀ tí a máa fi ṣe settings fún àwọn tó jẹ́ pé àti ṣe settings. In fact, fídíò yẹn gan wà nínú, mo post fídíò yẹn, ó wà nínú group wa náà. After this class, ẹ lè jẹ́ ká sáré gbé yẹ̀wò náà. So tá a bá wọnú bíbí yìí, ó ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé a ní láti check, tá a ní láti mark, tó jẹ́ pé ó ṣe kókó fún wa gan, because tá a bá ṣe markings wọ̀nyí, ó máa nira fún wa gidi gan láti mọ àwọn news tí ó ń bọ̀. And then mo sọ fún wa pé news lè wáyé ní oríṣi ọ̀nà méjì. A ní àwọn news kan tó jẹ́ pé a mọ̀ ìgbà tó lè ṣẹlẹ̀, àsìkò tó bá wù wọ́n ló lè jáde tàbí tó lè jẹyọ nínú ọjà. A tún wá ní news tó jẹ́ pé àsọtẹ́lẹ̀ máa ń wà, wọ́n máa forecast, wọ́n máa sọ ọjọ́ tí news yẹn fẹ́ wá kí a bá lè gbáradì fún àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ nípasẹ̀ news yẹn. And then ẹlẹ́ẹ̀kejì ní eléyìí tó jẹ́ pé a lè mọ pàtó àsìkò tó fẹ́ jáde, ìyẹn ní abẹ́ news níbi tá a ti máa wò ó. A ti ṣàlàyé yẹn nípa ní last class. Na abẹ́ calendar bí ní àwọn eléyìí tó jẹ́ pé wọ́n máa sọ sílẹ̀ tàbí wọ́n máa kọ sílẹ̀ wípé ọjọ́ báyìí ni ó máa wáyé. Now, ṣe rí abẹ́ settings funnel tá a wọ̀ ń bí, tá a bá ti lè check àwọn information tó wà ń bí, àwọn nǹkan tó wà ń bí, ó ní í ṣe pẹ̀lú àwọn news tí a máa jáde ní abẹ́ calendar. Now, ẹ máa rí i pé a ní red, a ní orange, a ní yellow, a ní silver tàbí grey colour. Mo sọ fún yín ní last class tá à ń sọ lọ, tá à ń bá lọ, mo ní pé àwọn red wọ̀nyí àti orange yìí àti silver yìí ni a ní láti mark. Àwọn yẹn ní ìròyìn tí ó jẹ́ pé ó ṣe kókó fún wa. Now, tá a bá ti mark ẹ̀ tán, àá wá wá sí ìsàlẹ̀. Kò ṣe bóyá a lè mark gbogbo ẹ̀, but tí a bá lọ mark yellow mọ́, àwọn news tí a máa rí ní orí àwọn list wa ti pọ̀ jù, because kò ṣe gbogbo àwọn ìròyìn wọ̀nyí ni ó máa really move market, tí ó máa affect market. Because of this, a ní láti mú àwọn news tó jẹ́ pé ó ṣe kókó, tó ṣe gbòógì nínú ọjà. So Tá bá ti wá check àwọn expected impact wọ̀nyí, tá a mú red, orange àti silver. Mo sọ fún wa kan tí red túmọ̀ sí. Mo ní pé red túmọ̀ sí pé news yẹ pé ó ní agbára gidi gan nínú ọjà, ó ní agbára gidi gan. Tí ó bá go against wa, ó lè jẹ́ ká lose owó lọ́pọ̀lọpọ̀ ní, ó lè jẹ́ ká lose owó tó pọ̀ gan. Bẹ́ẹ̀ náà ni tó bá lọ in favour wa náà, ó lè jẹ́ ká make owó tó pọ̀ náà. Ṣé wá rí orange yìí? Orange yìí, ó ṣeé ṣe kó affect market tàbí kó má affect market, ìyẹn ni orange. Ṣé wá ní silver yìí? Eléyìí sọ fún wa pé holiday wà, pé àwọn bank wọn ní ṣiṣẹ́ tàbí holiday wà country tí a bá ti rí. Now, ṣé wá rí yellow yìí? Kò kí ń move market. Àwọn normal ìròyìn tó kàn ń lọ ni, kò ń nípa nínú market. Ìdí tá a fi sọ pé a nílò láti mark ẹ̀ nìyẹn. So tẹ bá ń rí àwọn yellow news wọ̀nyí, wọ́n máa ń pọ̀ gidi gan nínú ọjà. Fún àpẹẹrẹ, ẹ ká tẹ mark ẹ̀, ká tẹ wò bó ṣe máa rí ní orí list wa ní orí website yìí. Tá bá mark ẹ̀ báyìí, a kàn máa ṣe apply filter. Tá bá apply filter, máa rí pé àwọn yellow yẹn pọ̀ gan jaburata. Now, tá bá ń wo gbélé wọ̀nyí, tá dẹ̀ sọ pé a fẹ́ máa fi news máa trade, ẹ máa rí pé kò sígbà tí news ò kí ń jáde. Tẹ bá wo ilé báyìí ní ọjọ́ Monday, a rí yellow tó wà níbí, ó sọ fún wa pé Reserve Bank of Australia Deputy Governor Hausa speak, ìyẹn ní 12:30 a.m. A tún ní 12:50 a.m. ti Japan, a tún ní 6 a.m. Lóríṣiríṣi àwọn news wọ̀nyí, wọn move market. So yìí tá a fi sọ pé a nílò láti check ẹ̀ nìyẹn. Tá bá lọ sí abẹ́ filter ẹ̀ padà, tá bá uncheck ẹ̀ tàbí tá bá yọ mark yẹn kúrò, tá wá tẹ apply filter. Apply filter ni pé kó accept settings tá ti set, kó activate ẹ̀. Tá bá ti lè tẹ apply filter, máa rí pé a rí àwọn yellow yẹn mọ́. Ìyẹn túmọ̀ sí pé a ní ìwúlò, a wà interested ní àwọn yellow wọ̀nyẹn. So tá bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ìyẹn túmọ̀ sí pé àwọn eléyìí tá bá ti mark ni a máa rí. Ẹ máa rí báyìí ní ọ̀sẹ̀ tá wà báyìí. Ọ̀sẹ̀ tá wà yìí bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday, ọjọ́ 10 oṣù kọkànlá 2025, ìyẹn 10th of November 2025. A máa rí pé ní ọjọ́ Monday, a ní news kankan. Tẹ́ bá wo section tó wà níbí, máa rí pé ó ṣó òfo ni, kò sí kankan ńbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kò sí ìròyìn kankan tó ń lọ ní ọjọ́ Monday náà. Tẹ́ bá wo èní tó jẹ́ Tuesday, a máa rí pé Reserve Bank of New Zealand, orange nìyẹn, NZD. Sorry, kò ń ṣe Reserve Bank of New Zealand, New Zealand, NZD, New Zealand ni. Now, tá bá wo ìròyìn tó àwọn àjọ ẹ̀ sọ fún wa pé inflation expectations quarter per quarter, ìyẹn every 3 3 months ni wọ́n máa ń release the news wọ̀nyí, ìyẹn ní Q per Q. Q per Q túmọ̀ sí pé quarter per quarter, ìyẹn every 3 3 months. Year per year túmọ̀ sí pé lọ́dọọdún. Now, tẹ́ bá wo apá ọ̀tún wa bí, a máa rí àwọn percentage nọ́mbà kan bẹ́ẹ̀. Gbogbo náà la ṣe máa mẹ́nu bà àwọn nǹkan tí àwọn percentage wọ̀nyí tí wọ́n túmọ̀ sí, bí a ṣe lè interpret ẹ̀, bí a ṣe lè lò fún market. Now, tẹ́ bá wo lè tó tẹ̀lé ní èní Tuesday, ẹ máa rí i pé a rí GBP, ìyẹn claimant count change. A rí i pé red ni, ó jẹ́ ìròyìn tó ní agbára. Náà tá a bá wò ó bí báyìí, máa rí i pé a ní àwọn figure kan bí tó jẹ́ pé a kùn ní pupa, a ní kan bí tó jẹ́ pé a kùn ní dúdú, a tún wá ní kan ní ẹ̀yìn tá a kùn ní green, ìyẹn àwọ̀ ewé. Náà tẹ́ bá rí bẹ́ẹ̀, máa rí i pé pupa tá a kùn bí òun sọ fún wa pé news tó jáde ní orí GBP, Great Britain pound sterling ní èní, kò ń ṣe ìròyìn tó jẹ́ pé ó fún currency ní okun tàbí agbára. Instead, ó mú ìrẹ̀wẹ̀sì wọlé tàbí kò jẹ́ kí currency kó jẹ́ káwọn èèyàn nífẹ̀ẹ́ sí tàbí kò fún ní agbára, ṣùgbọ́n ó dín agbára ẹ̀ kù. Náà tá bá ti wá rí àwọn figure tí wọ́n kùn ní pupa, eléyìí sọ fún wa pé orí currency tí a bá ti rí tàbí news tí ó bá wà related sí currency yẹn, ìyẹn sọ fún wa pé news yẹn kò ń ṣe ìròyìn dáadáa tàbí ó affect currency yẹn, kò ń ṣe ìròyìn gidi. Náà tẹ́ bá rí pupa tó wà ní báyìí, 29.0K ní. 29.0K takùn pupa yìí, ó sọ fún wa pé ní orí Britain pound sterling, a máa rí ìrẹ̀wẹ̀sì nínú ẹ̀. Now, ẹ máa rí pé a ní àwọ̀ àwọn trade kan, èmi fúnra mi wọ àwọn trade kan ní orí GBP Canada ní àti bí last week. Ẹ máa rí pé àwọn trade yẹn ó ń lọ, ó ń buy, ṣùgbọ́n nígbà tí news jáde ní pé risk yìí ó ṣe kí ni, ó da ìrìn àjò currency yẹn, ó dàrú. Now, ẹ ká lọ wo currency, ẹ ká kàn fi ṣe àpẹẹrẹ. Now, tẹ́ bá wo GBP New Zealand àmì GBP Canada, tẹ́ bá lọ wò fún àwọn tó yẹ pé a wà nínú ẹ̀ ní àti bí last week, ẹ máa rí pé àti last week ni mo ti ń buy ní àti bí last week ni tá a ti ń buy, rí pé bí market yẹn ṣe lọ. Now, tẹ́ bá wo èní báyìí tó jẹ́ Tuesday, máa rí pé ìgbà tí news yẹn tó jáde, máa rí pé ẹ rí bí market ṣe fall. Náà ẹ ká lọ wo time tí news yẹn jáde, because a bá ń trade náà, a ní láti máa ṣàkíyèsí àwọn kan tó ń lọ ní ìròyìn.
Now, tẹ́ bá rí báyìí, máa rí pé 8 a.m. ní ìyẹn ní àárọ̀, 8 a.m. ní àárọ̀ ní time wa ní West Africa ń bí. Ẹ kí n refresh calendar time to hand. Ẹ máa rí pé 8 a.m. ní àárọ̀. Now, tẹ́ bá wo 8 a.m. ní news yìí tí ó jáde, tẹ́ bá lọ wo chart GBP Canada ń bí, ẹ máa rí pé ní èní ní 7 kó tó di pé news yẹn gan jáde, ṣe rí pé àwọn èèyàn ti ń tà, wọ́n ti ń tà, wọ́n ti ń tà, ẹ rí pé bóyá crash lọ sísàlẹ̀. Now, ìròyìn tó jáde nínú market yẹn kò favour owó orílẹ̀-èdè Great Britain pound sterling. Òun ló yẹ kí currency kó tún máa ní ìrẹ̀wẹ̀sì lọ, tó ń rí ìrẹ̀wẹ̀sì lọ sísàlẹ̀ yìí. So ẹ ká sọ pé bóyá fún àpẹẹrẹ, àwa tá jẹ́ day trader tàbí àdé pé a jẹ́ swing trader, tá a ti rí irú ìròyìn bí eléyìí, bóyá wà ní profit ni, a ti lè trade profit wa. Tẹ́ bá rántí, mo sọ pé ní last week, mo ní pé àwọn tó jẹ́ pé tí wọ́n bá fẹ́ fi trade wọn lẹ̀ da new week, pé wọ́n lè close the position wọn tàbí kán trade wọ break even. Tẹ́ bá wo ìròyìn tó ṣẹlẹ̀ ní èní báyìí, òun ló ó wà lára kan tó mú wa wọnú break even. But ẹlẹ́kejì tá a add ní around the b ní 84,650, òun ló ṣì wà nínú báyìí because a fi stop loss wá sísàlẹ̀ because of the plan tá a ní for the news. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní orí GBP Canada, GBP, Great Britain pound sterling lé ní báyìí, kò ń ṣèkan gidi tẹ́ pé ó yẹ kí a máa rí tí a bá ń buy GBP. Ẹ ká sọ pé bóyá ìròyìn jáde ní èní pé ó green tàbí ó jẹ́ positive, eléyìí wà lára kan tó yẹ pé a kàn máa rí pé GBP Canada yìí ó máa spark sí òkè. But fún wọn báyìí bàtà ti rí pé news yìí kò ń ṣe ìròyìn tó yẹ pé ó fún GBP ní okun àtagbára láti wà bullish tàbí láti jẹ́ kí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí láti máa rà, òun la ṣe rí pé owó orílẹ̀-èdè yìí ó ní ìjákulẹ̀ tàbí ó ní ìrẹ̀wẹ̀sì lọ sí ìsàlẹ̀. So eléyìí ń sọ fún wa pé fundamentally GBP ó weak, ó ní ìrẹ̀wẹ̀sì. Tá bá tún wá lọ sí àwọn other currency míì, ẹ máa rí i pé currency kan wà níbi tó yẹ pé a ti wò sẹ́yìn, bóyá last class ni tàbí physical class, ó dàbí mo ṣé mi mo ṣe class yẹn tí mo ní pé a sì ń wá kí market kó lọ sí òkè bí, kó lọ take àwọn liquidity kan bí. Tẹ bá rí i pé àwọn nǹkan tá a rí bí báyìí, ẹ máa rí i pé àwa tá a ti ṣe algo structure, ẹ máa rí i pé a ní àwọn level kan bí A, B, a wá sí ìsàlẹ̀, this is our point C. Ẹ máa rí i pé à ń wá sẹ́yìn bí, but a ti rí àmì ìdánilójú pé a ti take àwọn liquidity out níbí. But news tó jáde yẹn ó favour àwọn setup tó wà níbí. Ṣe rí bí ọjà yẹn bó ṣe wá sí ìsàlẹ̀? So kò tá à ń sọ níbí ni pé tá a bá fẹ́ máa trade, news wà ní ara kan tó yẹ ká máa wò gàgà fún àdọ́jẹ́ tá a bá jẹ́ day trader, because ní ìgbà míì a máa rí i pé a ṣe buy tàbí à ń sell, a dẹ̀ rí i pé technical tí a rí ó strong gidi gan, tàbí àwọn kan tá à ń kọ́ wa pé òun náà la lò, àwa rí i pé ó ń fail. Nígbà míì kò ń ṣe bóyá technical yẹn ni ò right, ó lè jẹ́ news tó jáde ní ó lọ against wa. Ìgbà míì technical máa wà right, a kàn máa rí i pé a take trade yẹn, trade yẹn ò lọ. Ìyẹn wàá sọ pé ká banújẹ́, ó yẹ ká lọ wò pé kí ló ń ṣẹlẹ̀. Ìgbà míì ó lè jẹ́ news ló ń ba ìrìn àjò technical yẹn rú. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn experience tí mo ti rí, tí bá ti di wípé fundamental da ìrìn àjò technical rú, láìpẹ́ láì jìnnà, tí technical yẹn bá ní agbára gan, ó sì máa padà continue ibi tó ń lọ. Nǹkan tí mò ń sọ ni pé fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí a ṣe rí ní orí GBP Canada yìí, tí a bá rí i pé market bó ṣe ń sell bọ̀, pé bóyá sell wá síbí, àtúwárí táwọn buyers tó ń wọlé pẹ̀lú full force, tí wọ́n clear gbogbo ìsàlẹ̀ low tó wà níbí, tó ń clear out, tó ń push up padà, eléyìí sọ fún wa pé àwọn technical wọ́n ti fẹ́ wọlé láti continue ìrìn àjò tó ń bá lọ sí òkè. So nígbà míì tá a bá rí i pé a take a trade, pé àwọn strategy tí à ń kọ́ wa tàbí lè gangan tẹ́ pé àfúrà wa kan tá a lò bóyá gbà méjì, gbà mẹ́ta, gbà mẹ́rin tó yẹ kó dẹ̀ work, a kàn wá lò léraléra, wá rí i pé ó ń fail. Nígbà míì ó lè má jẹ́ technical ni, ó lè jẹ́ fundamental ló ń ṣe lòdì sí technical wa. So tẹ́ bá wọlé tó ṣẹlẹ̀ lẹ́yìn ní báyìí, ẹ máa rí pé tá bá lọ wo gbogbo àwọn GBP currency pairs, ẹ máa rí pé gbogbo ẹ̀ ló ń weak. Tẹ́ bá lọ wo GBP USD gan, kí ló ṣẹlẹ̀? Òun náà fúnra ẹ̀ gan ó weak. Tẹ́ bá lọ wo GBP yen, ṣe rí i pé òun gan bó ṣe ń buy tẹ́lẹ̀ ṣe ló ń range. Ẹ ká tún lọ wo Euro GBP, ẹ máa rí i pé euro ó lọ sí òkè gan because ìròyìn tó jáde yẹn ó mú rẹ̀wẹ̀sì wọlé ní orí GBP. Tẹ́ bá lọ wo GBP AUD, ṣe rí bó ṣe ń lọ sí ìsàlẹ̀. Tẹ́ bá lọ wo GBP New Zealand, ó ń lọ sí ìsàlẹ̀. GBP Swiss, ṣe rí GBP Swiss tiẹ̀ fọ́ gidi gan tiẹ̀, ó lọ sí ìsàlẹ̀. So ara àwọn nǹkan tó yẹ pé nígbà míì a kàn rí pé lójijì.
Volume kọ̀ wọlé, volume ńlá tí ẹ pé a lérò tá a plan tẹ́lẹ̀, ó kàn déédéé wọnú ọjà. Ara nǹkan tó máa ń fà ní news. Ìtorí ilẹ̀ ṣe ní pé ká máa ṣàkíyèsí, ká máa wò kan tí news yìí ń sọ, tàbí ká máa ní òye ẹ̀ síwájú pé à ọjọ́ báyìí báyìí o, tí n bá ti wà ní profit o, tó bá ti fẹ́ jọjọ́ báyìí báyìí o, jẹ́ kí n trail even o, jẹ́ kí n break even o, tàbí kí n close a profit mi o, kí n jáde o, because àmọ́ nǹkan tó lè ṣẹlẹ̀ o. Tàbí tí n bá rí i pé à technical tí mò ń trade pé ó strong gidi gan, instead tí màá fi ṣí gbogbo profit mi sílẹ̀, jẹ́ kí n bò lára profit mi, tàbí jẹ́ kí n bò wọ break even. Gẹ́gẹ́ bí plan tí mo ṣe ní orí GBP Canada ń bí báyìí, mo mọ̀ pé tí market yìí tí ó bá ń lọ bí eléyìí, tó bá máa fi máa da new week, tàbá lè break bí yìí, ó ṣeé ṣe kó retrace. And then ṣe rí i pé news yẹn ṣe kí ni, ó mú retracement yẹn, ó jẹ́ kó deep gidi gan. Ara ìta fi sọ pé first trade tá a take ní last week, ẹ̀yin tẹ́ ẹ̀ tí closing profit, ẹ break even ẹ̀. Second one tá a wọlé ń bí, kí stop ẹ̀ kó sì wà ń sàlẹ̀, because market sì lè wá sàlẹ̀ bí kò ṣe kí ni. But tó bá di pé ó take low out, àgbà pé okay o, trade tá buy bí concept yẹn work. And then last class a ṣàlàyé nípa àwọn concept tá a lò ń bí pé ó wà lára tá ti mẹ́nu bà. So tá a bá ní losing trade bí, a máa gbà bẹ́ẹ̀ pé bó ṣe wá nìyẹn, a continue síwájú. So bí ó ṣe wà nìyẹn. Náà ká padà lọ sí orí news tí ó wà ń bí. Eléyìí tí mo sọ bí àpẹẹrẹ orí GBP, Great Britain pound sterling ní. Náà ẹ̀ka lọ wo ìmíì. Tẹ́ bá tún wo ìmíì ní abẹ́ ẹ̀, máa rí i pé GBP yìí náà la tún mẹ́nu bà náà. Eléyìí ń sọ average earnings index 3 months per year. Náà tẹ́ bá tún wo kan tó wà ń bẹ̀ náà, negative náà tún ni, ó tún red náà ni, pupa náà ni. Ṣe ni pé ìròyìn tó jáde lé ní kò favour GBP rárá at all. In fact, tí ò bá ń ṣe pé bí àwọn technical tó wà ní orí GBP Canada yìí pé ó strong gidi gan ni, ó yẹ kí market yìí kó ti sell gidi gan lọ sísàlẹ̀ gidi gan. But because the technical tó wà lórí ẹ̀ ó strong gidi gan, òun la fi rí pé àwọn tó ń sell wọ́n ṣe ọ̀rá ń push díẹ̀ díẹ̀ díẹ̀, because technical tó wà ń bẹ̀ ó strong gan. Tá bá lọ wo day chart, a máa rí pé day chart tá a ní níbí, ó take low kan out, low tá a ní ní on the ní ọjọ́ kẹta, the month of September, ìyẹn oṣù kẹsàn-án. Ẹ máa rí pé bẹ́ẹ̀ báyìí pé tó di pa take low out, ìjà lọ láàrin àwọn tó ń rà àtàwọn tó ń tà. Ẹ máa rí bí àwọn tó ń rà wọ́n ṣe ṣe kí ni, wọ́n ṣe take àwọn lows bí out lọ sórí òkè. Ṣùgbọ́n retracement tó ṣẹlẹ̀ ń bí, ó yẹ ká jẹ́ continuation lọ sí òkè ní, bó jẹ́ pé market máa, ó yẹ ká rí continuation lọ sí òkè ní, but news tó jáde lé ní ó mú rẹ̀wẹ̀sì wọnú ọjà. Àwọn tó fẹ́ rà, wọn fẹ́ wọlé mọ́ because of the news tó ti ṣẹlẹ̀. And then àwọn tó ń rà tẹ́lẹ̀, wọ́n take a profit, wọ́n ń jáde because wọn mọ̀ kan tí news yẹn máa bá jáde. And then àwọn tó yẹ pé wọ́n ti ń rà tẹ́lẹ̀, tó yẹ pé wọ́n rí pé news ń bọ̀, wọ́n close the position wọn, wọ́n jáde, wọ́n fẹ́ kí news yẹn bá wọn bẹ́ẹ̀. So ara àwọn kan tó yẹ pé ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tó yẹ pé technical wa ó lè má work fine, tàbí nígbà míì gan tàbá wà ní profit, tàbá rí pé news ń bọ̀, a lè decide pé a fẹ́ jáde lórí pé news yẹn wá. News yẹn lè máa bọ̀ in some hours tàbí in some days, ká decide pé tí market yóò bá ti lè break level tó wà ń bí before 2 days to a news, màá fẹ́ jáde, tàbí tí má ti ní profit, màá defend the profit mi. So ara àwọn nǹkan tó jẹ́ pé nígbà míì a fẹ́ máa doubt technical wa pé ah, ṣé strategy yóò ṣiṣẹ́ ni? No, kò ní bí strategy yóò ṣiṣẹ́. Ó lè ní àwọn factors mi tó jẹ́ pé ó ń jẹ́ kí ọjà react against àwọn technical tá à ń ṣe. So ní èní báyìí, gbogbo news tó jáde kò favour GBP at all. So ilé ìwà lára ìdí jẹ́ pé GBP fi ní ìrẹ̀wẹ̀sì ní èní. Jẹ́ ká tẹ̀síwájú. Now, tẹ́ bá tó wá wo àwọn silver tí a ní níbí, silver colour tó wà níbí tàbí grey tí à ń wò níbí, ó sọ fún wa pé ní èní ní Europe, ìyẹn owó orílẹ̀-èdè tí à ń ná ní Europe, ìyẹn euro, ní tá bá wo àwọn nǹkan tó wà níwájú ẹ̀, níwájú silver colour tàbí grey colour tó wà níbí, a máa rí pé a kọ síbẹ̀ pé French bank holiday. Ìyẹn sọ fún wa pé ní France, holiday wà ní èní. There is bank holiday. Kò sí financial, kò sí large institution transaction. Àwọn institutions, àwọn large institutions bíi banks.
Ní mà ní Wednesday.
Today's Wednesday.
Yeah.
Ah, ẹ kí n refresh kí ni mi o.
That was yesterday.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. So gẹ́gẹ́ bá a ṣe ń sọ lọ, euro Wednesday, today is Wednesday.
So sir, àná lẹ̀ analyse yẹn, sir.
Àná ni mo analyse o. So I'm analysing yesterday. Ẹ ká wo àná.
Àná is Tuesday, okay. Let's go to fourth. Èní ni Wednesday, right? Ẹ ká lọ wo.
Yeah.
Bẹ́ẹ̀ni, èní ni 12, èní ni 12, sir.
Yeah, ìkan tí analyze náà is still correct. Àná náà ni news yẹn jáde. Tá bá wo November 12, November 11, àná náà ni, àná ni analyze. Tá bá lọ wo kọ́tà analyze ń bí náà, we are still talking about Tuesday. So this is the Tuesday here. Ṣàrí lọ́dọ̀ wa mẹ́rin. Tuesday.
Yeah.
So it's still the same thing.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni.
So nǹkan tó ṣẹlẹ̀ lánàá náà nìyẹn. Tuesday, ẹ ká lọ wo today.
So ó ń continue lẹ́ni, the same thing.
So ó ṣì ń continue, thank you. So influence news yẹn ó ṣì ń continue lẹ́ni. Tẹ́ bá lọ wo àwọn last video tí a ṣe lórí first day tá a kọ́kọ́ ṣe news, mo sọ fún wa pé nígbà míì news lè take several hours kó tó react. Ó lè take several, ìgbà míì ó lè take after like 5 hours, 6, ìgbà míì gan lè jẹ́ the following days ni ó máa tó react. So nǹkan táwọn mi báyìí, the news is still continue, but technical tó wà ń bí is still active. Ó dìgbà tá a bá tó take bí out fún àtọ́jẹ́ pé a ti ṣe advanced market structure. Ṣó ní àwọn kan tá lè rí, tá lè ṣàkíyèsí ń bí? Ẹ ká wo bí. A nílò kan bí.
Bí a wa nìyẹn.
Yes, a ní level kan bí. A ní level kan bí. Tá bá wo level ta ní bí. Ibo ni bí wa máa wà? Ṣá ṣe rántí?
Yeah, ibẹ̀ yẹn máa sacrifice.
So the market should, ẹ ká wò bí market gan ti test ibẹ̀ yẹn dáadáa. Òun mi sọ pé technical tó ń bí is still okay. We still have some little pips, but on some brokerage firm ó ti lè take it out. On some brokerage firm ó ti lè take it out. So ẹ ká agree pé bí àti test ẹ, àti test ẹ. So that's why I said ìgbà tí market bá tó close bí out, ká sọ pé well, pattern tó wà ń bí ó ti wà invalidated. So that is what we are still looking at, because we have our first MSS right here. A gbé lọ sókè, a padà wá, a take B out, a lọ sí òkè padà, and the level tá a fi take B, mo ṣàlàyé.
Ní orí Oanda, ó ti take B yẹn.
Ẹ ó ti take B Oanda, thank you.
Yes.
So mo sọ pé on some brokerage firm ó ti lè take it out, but FXCM ní, ẹ kí n wo FXCM ní, ẹ ká wo Oanda, ká wò síra, ẹ ká wo Oanda náà, GBP CAD, ẹ ká lọ wo Oanda. Okay, alright, thank you. Ẹ bá wo Oanda bá, ó ti take it out lórí Oanda, but lórí FXCM kò tí take it out. But tẹ bá rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé tá a bá wò ó gẹ́gẹ́ bí level tó wà, ó ti already test level yẹn. Ìgbà mi market lè má lọ deep sínú ibẹ̀ yẹn, but tá a bá sì lè rí pé market yẹn ti wá sínú range yẹn, ká ti gbà pé ó ti lọ test ẹ̀. Tó bá ti ń di bí some minor pips, bí 5 pips, 7 pips, ó ti wọnú ibẹ̀ náà nìyẹn. Kò dìgbà tó bá tó wọnú gbogbo ẹ̀ tán pẹ̀lú ara. Ìgbà míì tá a bá fẹ́ confirm, àyè lọ wo different broker ká fi ṣe comparison. So ó dìgbà tí a bá tó take, tí bí market bá tó take iye yìí, àkànṣe sọ pé well, market structure tá a rí bí epo ti were invalidated. But for as long market bá ṣì ń trend bí àwọn technicals wọ̀nyí, wọ́n ṣì ń hold the influence in news tó ṣẹlẹ̀ ní orí currency pair yìí. So and then àtàwọn afẹ́ trade bá ṣe wà báyìí, tẹ́gbẹ́ a fẹ́ wọlé, a fẹ́ wo day trading, a lè wá switch to lower time frame, ká máa wo market structure tó máa sọ fún wa pé okay o, we can make entry. Fún àpẹẹrẹ, ká lọ sí 15-minute chart tó wà ń bí báyìí. Tá bá lọ 15-minute chart tó wà ń bí, a máa rí pé series of low highs, low highs, low highs la ṣe ní lower low, àti ní change kankan. So àti lè wọlé, but a kàn lè máa fi sórí list àwọn currency pairs tá à ń monitor pé should in case tá bá rí change in character ń bí, well, can know that okay o, based on nǹkan táwọn wò lórí 4-hour chart o, then confirmation ti ń wáyé mi pé bíbí yìí o, àti take it out, then possible algo structure ó fẹ́ ṣẹlẹ̀ ń bí fún push back to some series of other blocks a ní ní òkè. Bí a ní àwọn level kan bí, but a ti test lára bí, but àwọn level tèmi ń wò lórí chart yìí, tá a bá rántí last class tí mo sọ, Mo ní àwọn level kan wà níbi tó yẹ pé ó sì fresh. Táwọn sọ fún wa kan tó wà níbí ń jẹ́?
IFVG.
So ó possible kí level yẹn kó magnet ọjà padà wá sókè bí. So àwọn level tá à ń sọ nìyẹn. So tá a bá lọ wo 4 hour chart, a máa rí i pé algo wa tá a sọ yẹn, ó sì wà intact. So tá a bá lọ wo 15 minute chart, nǹkan tá à ń dúró báyìí ni pé ká rí i pé algo yẹn wà confirm through change of market structure ní orí 15 minute chart wa. Àwọn tá a bá tó wá lọ sí a more lower time frame, a lè refine lọ gan sí 5 minute chart. A lè refine lọ on 5 minute chart gan àti di switch kankan náà. Tí bá wọ 5 minute chart yẹn, máa rí i pé a sì ní low highs, lower low, low highs, lower low. So a ti rí switch pé àsìkò ti tó láti máa buy. So we haven't seen anything, but for now, ká kàn máa monitor ẹ̀ ni. So àwa tó yẹ pé a ti wà ní already, stop wa máa wà nísàlẹ̀ èyí bí ká máa wò kó tó máa ṣẹlẹ̀, bóyá ó máa take order yẹn out.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan, sir.
Ẹ béèrè question yín, sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká padà sí 5 minutes or 15 minutes yẹn.
Okay.
Now, ṣé o pé ẹ, I mean, ẹni ká máa expect change of character pẹ̀lú bó ṣe yẹ pé ó ti ń bullish náà, ó ti fún wa ní candle kó ti ń lọ sókè. Question tí mo fẹ́ béèrè ni pé ṣé a need láti apply algo structure níbẹ̀ yẹn náà? Ṣé o pé bearish ló ń gbé bọ̀, so a need the strong candlestick ká tó lè ní assurance pé kìíní ìfẹ́ lọ sókè? Mi ò bí a question mi yé yín, sir.
Pé candlestick tó máa jáde bíi pé kó tóbi, right?
Ẹ bóyá ní orí kí 4 hours yẹn kó complete, àwọn pé okay, yes, kíní yóò ti fẹ́ change tó tọ́.
Now tí 4 Tí 4 hour bá máa complete, for example, ẹ ká ṣe kíní, ẹ ká practicalize kan bí, ẹ ká practicalize kan bí wípé mo explain from this level here.
sir.
Ṣé àwọn pé low 4 hour candlestick tó ń form yẹn ní orí 4 hour chart? Ẹ ká padà sí 4 hour chart. Ní orí 4 hour chart, ẹ máa wọ pé candlestick tó gbẹ̀yìn sí low yìí ní ṣe rí. But tá a bá lọ sórí 15 minute chart, a máa ní more than one candlestick. Kí ni ìdí? Ìdí ẹ̀ ni pé 15 minutes mélòó ni a lè yọ nínú 4 hour chart? 15 minutes mẹ́rin ni a lè yọ ní one hour. Ìyẹn túmọ̀ sí pé a lè yọ Ẹ thank you.
Bí 16.
So nǹkan tí mo sọ ni pé tí candlestick yìí tó bá fi máa tóbi, tó bá fi máa bo candlestick, the last 4 hour candlestick yìí, tó bá fi máa bò mọ́lẹ̀, ẹ ká sọ pé bóyá ó engulf ẹ̀. Tó bá engulf ẹ̀, ká wá high last candlestick tó wà níbí, ẹ ká mark bí àti mark high, right? Now, last 4 hour candlestick ní, ẹ ká sọ pé bóyá ilé wa engulf ẹ̀ náà, ẹ ká lọ sí 15 minute chart, ká wò bó ṣe máa rí. Now, ṣẹ̀rí báyìí. So tó bá engulf yẹn, túmọ̀ sí pé a ní láti take low high out. So tá a bá take low high out pé a fẹ́ buy, ó léwu. So nǹkan tẹ́ ẹ sọ wípé tá a bá lè rí 4 hour large candlestick, the same thing náà ni pé tá a bá lọ sí 15 minute chart, tá a bá ní pé a fẹ́ take B out, but ní orí 4 hour chart, ẹ̀yin rí as a one candlestick, but ní orí 15 minute chart, àwa ń wo as a market structure pé a gbọ́dọ̀ take low high tó wà níbí out before ká tó máa sọ pé a fẹ́ wá buy. Meanwhile, ẹ̀yin ní orí 4 hour chart, ẹ fẹ́ rí i pé 4 hour candlestick tó ń form yìí kó ṣe kí ni, pé ó tóbi, pé ó engulf, tó tóbi ju last 4 hour tó wà níbí lọ. Ṣé kàn tẹ́ mí nìyẹn, sir?
Ẹ bẹ́ẹ̀ ni sàn, torí mo pé bearish ni kíní yẹn ń gbé bọ̀, ó má di pé ẹsẹ̀ ẹ̀kan tí mò ń sọ náà nìyẹn.
So èèyàn tó bá ń wo 15 minute chart, á máa wò kí market structure kó switch. Èèyàn tó bá dẹ̀ wo 4 hour chart, á máa wò pé 4 hour candlestick tó ń form yìí kó ṣe kí ni, pé ó gbúdọ̀ fún wa ní large candlestick tó máa sọ fún wa pé yes, àmì ìdánilójú wà pé bearish tó ń bá bọ̀ yìí, pé àwọn buyers ń ṣe kí ni, wọ́n ti fẹ́ reverse bearish yẹn. So the same thing náà là ń sọ, but time frame ta kàn ń lò ló kàn yàtọ̀. But tá a bá wò, the same thing náà làjọ ń sọ náà. Àwọn tó bá wà ní 4 hour chart, wọ́n fẹ́ rí i pé 4 hour yìí kó lọ sókè, ó kún dáadáa, ó bo àwọn bearish tó wà níbí mọ́lẹ̀. Tó bá ti lè bo àwọn bearish tó wà níbí mọ́lẹ̀, tí 4 hour dẹ̀ stop, tó kún, tí candlestick yẹn dẹ̀ form, tó dẹ̀ close in the next, I think it's 7 p.m. ni ó máa close ní time wa ń bí. So ẹ ká sọ pé bóyá wo chart wa ní 7 p.m., àwa rí i pé candlestick yóò ṣe kí ni, ó ti bo bí ìmọ́lẹ̀ tó wá kún sí. Ẹ ká sọ pé bóyá ó wá dé irú bíbí yìí, a ti ń rí possible bullish interest. Okay, for example, tá bá rí bullish candlestick tó kún tó dé bí yìí, tó ti ó ṣe kí ni, ó sweep last low, ó sweep low last 4 hour bar.
Ó dẹ̀ tún break ẹ̀.
Ó dẹ̀ tún break ẹ̀, thank you. Ó sweep low last 4 hour, ó tún break ẹ̀, ó dẹ̀ fi body close ẹ̀. Yẹn sọ fún wa pé Àwọn buyers wọn ṣe kí ni? Algo yìí ṣe kí ni? Ó ti sọ fún wa pé algo yìí is still intact and this algo ó ṣe influence the market. Now, àwọn tó wá wà lórí 15 minute chart, bóyá wọn wá lo algo, bóyá wọn tẹ̀ lo 4 hour, but market structure ni àwọn ń lò tí wọn mọ̀ kan tó ń jẹ́ algo. Now, ẹ ká sọ pé àwọn yẹn wá, àwọn tó ń trade market structure tí wọ́n lo algo, bóyá wọn lo algo tàbí wọn mọ̀ kan tó ń jẹ́ algo jẹ́. Now, àwọn máa rí kí ni? Wọ́n máa rí pé okay o, ní orí 15 minute chart yìí, nǹkan tá à ń rí ni pé market ní fún wa ní low high, ó fún wa ní low high. Now, I expect pé ká máa ṣe kí ni? Ká ní low high sí, but instead, kí ni market ṣe? Market wá lọ above, ó wá take low high yìí out. Yẹn túmọ̀ sí fún wa pé market ń ṣe kí ni? Ó ti ń form another pattern tó different from bearish market structure tó ń bá lọ. So algo structure tàbí àwọn tó bá ń lo simple market structure ní orí lower time frame, they are still seeing the same thing, but algo market structure, ó kàn wo market in an advanced way. But tá a bá tún wá lọ sórí lower time frame, tá a tún fi normal market structure yẹn tá a apply mọ́ advanced market structure yẹn, ó máa help wa ní most of the time láti máa avoid àwọn mistakes kọ̀ọ̀kan tàbí ká máa avoid láti máa wọlé too early. So ṣé àwọn kan yẹn, ṣé ó yé wa nípa tẹ̀síwájú?
Ẹ jẹ́ ká wo ní one hour.
Okay.
Sorry, sir.
You know, it's okay, it's okay. Class tàwa yìí is a class ẹ pé question, question and answer ni, kò ń ṣe kọ́ta máa kánjú máa wọnú àtọ̀. Okay, this one hour. Ṣé ó ní kàn tó fẹ́ jẹ́ ká rí ní one hour ní sà?
No, analysis wa náà ni mo fẹ́ ká tún wò ní one hour.
Okay, ká tún wò ní one hour.
Candle yẹn bá close bẹ́ẹ̀ yẹn. Sọ pé ó ti close above èyí eléyìí tó fẹ́ dàbí pin bar yẹn.
Ṣe eléyìí, right?
No, níbi tó ti ń change, yes.
Eléyìí, right? Okay, now mo like Mo like nǹkan tẹ́ sọ ń bí náà, yẹ kí n kọ́ nǹkan tẹ́ máa lò ń bí.
Okay, sir.
Now, tẹ́ bá fẹ́ trade one hour, bóyá ẹ̀yin ò fẹ́ dúró fún 4 hour kí 4 hour kó wọlé náà, ẹ fẹ́ lo one hour right now, tó di pé máa lo one hour, ẹ ká mark one hour, ẹ ká mark last candlestick one hour tó wà níbẹ̀, ẹ ká mark ẹ ká lè wo high ẹ̀ náà. Ẹ mọ̀ pé high ẹ̀ ní. Now, a ti mọ̀ bóyá one hour yìí máa take out high because one hour yóò ti parí, ó lè lọ báyìí kó tó padà wáyé ìsàlẹ̀ kó máa continue lọ, but
Ẹ mo ní tó bá close above ẹ.
Tó bá close above ẹ̀, ó tún ní nǹkan tá a gbúdọ̀ wò. Number one, ẹ̀ka sí 15 minute chart. Tó bá close above ẹ̀, ẹ mọ̀ pé a ti rí market structure tó switch. Ṣe mọ̀ pé last low high la ṣe níbí? Now, tó bá close above ẹ̀, ó ní kọ̀kọ́ ta ní láti wò tá a bá fẹ́ take trade yẹn, but ẹ gbúdọ̀ mọ̀ pé aggressive buy lẹ fẹ́ ṣe. But ẹ bá fẹ́ ṣe aggressive buy, ẹ gbúdọ̀ wọlé tán pẹ̀lú gbogbo owó yín. Ṣe mọ̀ yẹn ṣá? Ẹ gbúdọ̀ wọlé fully. Now, ẹ ká òkò tá a máa wò ní orí one hour chart yìí. Tẹ́ bá fẹ́ lo candle yìí láti wọlé pé ó ti kékíní, ó ti take high yìí last one hour yìí tán, a ní gbúdọ̀ rí i pé a sweep kí ni low tó wà níbí, a sweep ẹ̀ dáadáa sínú. Kò ṣe pé kókò close níbí ká kàn sọ pé a fẹ́ báyìí. A gbúdọ̀ rí i pé a tẹ́ kí ni, a ṣe kí ni, a close, a sweep low yìí. Kan tí mo mean ni pé a gbúdọ̀ rí i pé a ní something like this. No, ẹ kí n lo eléyìí. A gbúdọ̀ rí i pé a ní something like this. Ṣé ẹ rí? Ẹ kí n lo mí.
No, ari.
Ẹ mo kàn fẹ́ lò mí dáadáa. Ẹ kàn tí mo fẹ́ lò gan ni. Now, a gbọ́dọ̀ rí bí something like this. A nílò kan báyìí, a lọ nú ẹ̀bẹ̀lẹ̀, à ń continue lọ, but àwa sweep ẹ̀ dáadáa. A gbọ́dọ̀ rí something like this tó yẹ pé a máa rí pé yes, a ti sweep low tó wà níbí, a ti sweep ẹ̀ out.
Algo náà nìyẹn.
So we must see something like that. Tá a bá rí something like that, bóyá wá rí something like this, ó sì wà risky.
Bearish nìyẹn.
So ẹ ká wo bó ṣe ń lọ báyìí. Ẹ ká sọ pé bóyá wọ́n kún dáadáa, ó clear, ó take gbogbo low bí out. Yes, a lè wá sọ pé aggressive buy entry, aggressive buy entry fún bẹ́ẹ̀ yẹn. But tá a bá fẹ́ wọlé náà, aggressive buy entry. Bóyá ọ̀tá bá ń lo one lot, a gbọ́dọ̀ wọlé tán pẹ̀lú gbogbo agbára, pẹ̀lú gbogbo ara rádà. A lè wọlé pẹ̀lú bí 0.5. Kódà gan, a lè pín gan sọ́nà mẹ́ta, bí 0.3 ká fi wọlé. Tá a bá ti wá rí i pé a wọlé ń bí bíi pẹ̀lú 0.5 wa, the market yẹn wá lọ, ó take bí out, then a ti ń rí kíni? A ti ń rí more reason pé market yìí definitely ó fẹ́ buy. Then we look out for a better zone to complete our 0.5. So eléyìí is based about how we manage our risk. A fẹ́ wọlé at once because a ti mọ̀ bóyá kò tá fẹ́ ṣe ń bí, bóyá market kan máa ṣe kí ni, ó máa fail ẹ̀. So tá bá ṣe ń wọ trade náà, a gbọ́dọ̀ máa think in time of risk náà tó wà ń bẹ̀ náà.
Even 1 hour yóò lè jẹ́ FVG yẹn ló fẹ́ fi rè.
Thank you, thank you. Tá bá wọlé tán pẹ̀lú gbogbo, tá bá lọ wọlé pẹ̀lú gbogbo position wa ń kọ́, ẹ mọ̀. So tàbọ̀ tá bá wọlé pẹ̀lú half, tá bá lose half yẹn, àwọn pé yes, mo ṣì ní one half tí mo ṣì lè fi take a trade ní ọjọ́ mi. So that is it. So ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. So lè yẹ pé bóyá o fẹ́ wá síbí yìí láti fill bí up, kó ṣe kí ni, kó tó wá continue. So òun ni mo sọ pé aggressive entry ni. But kó bá ṣe lè mú wa tá a take B out, àti reason pé yes, because tá a bá lè take B out, tẹ bá tó wà wẹ̀, máa rí pé a ti take series low méjì out. Tẹ bá wò dáadáa, máa rí pé a ní low kan bí, a take it out. A tún ní low kan bí, a take it out. Àwa take B out. A ti ń rí pattern tó sọ fún wa pé àwọn èèyàn fẹ́ máa buy, buy ti ń wọlé. Nà tẹ bá wo buy tó ṣẹlẹ̀ bí báyìí, máa rí pé a take B out. Ṣe rí bọ̀ ẹ ká sọ pé bóyá buy wá wọlé, àwa take B out, ó ti ń sọ fún wa pé buy ṣe kí ni, àwọn èèyàn ti ń nífẹ̀ẹ́ sí láti máa buy. So that is it. Ṣé a ní ìbéèrè?
Ẹ jẹ́ yẹ ká wo gold, ẹ jọ̀ọ́.
Ok, ẹ ká sáré wo gold. Trade yẹn dẹ̀ move ṣá, but how many minutes? One. Okay, by tá a bá fi máa pa class yìí, àmàrí náà, àmàrí ibo tó kún sí náà, tó stop sí náà. So ẹ ká lọ wo gold.
Gold ti pick up.
Gold yìí ó crazy gan, because is it not this class ní a sọ nípa ẹ̀ ní last class pé nísàdé bíi pé it's not wise to buy at this zone here, pé àfi tó bá break out or tó bá wá ìsàlẹ̀ tó take out on levels bí now ti break out. Gẹ́gẹ́ bí èmi ṣe ń wò mí báyìí, a ní àwọn level kan bíi, in fact, kí làwọn kan tá à ń rí lórí chart wa pé máa kọ̀ tí, because class àwa yìí, mi gbọ́dọ̀ máa lọ through straight forward, mi gbọ́dọ̀ máa béèrè àwọn kan lọ́wọ́ akẹ́ máa mọ performance wa náà. Kí làwọn kan tá à ń rí ní orí gold, ní òkè tàbí ní abẹ́ tàbí ní range tó wà? Kí làwọn kan tá à fara tá à ń rí? Kò lé àwọn kan tí mo rí lóríṣiríṣi.
FVG pọ̀ lókè yẹn.
Ẹ ṣé, ẹ ṣé.
Liquidity ó wà nísàlẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé.
Mo kó máa bọ̀ wá take, then IFVG wà níbi tẹ́ mark yẹn. Then FVG wà before that IFVG.
Yes, thank you. Another one gan tó wà níbí. Ẹ ṣé.
Yes, ó wà lábẹ́ náà.
Ẹ ṣé.
Ó máa test gbogbo àwọn yẹn kó tó.
Ṣẹ̀rí báyìí pa náà àti ṣe kí ni, a ti mọ̀ more about all these things. So ibi la tún lè point out ní abẹ́ náà.
Ah, àwọn liquidity ní abẹ́ yẹn, so tó bá ti ó máa clear, yes, ó máa clear mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀mí tẹ̀ rí yẹn.
Liquidity abẹ́ yẹn pọ̀.
Ṣáwọn ló bí.
Even bí mẹ́rin gan, yes, gbogbo àwọn liquidity ni.
So àwa tá a bá ń trade gold báyìí, bó ṣe yẹ kí chart gold, bó ṣe yẹ kí gold chart wa ṣe rí ní rádà lórí gold. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn. So for now, gẹ́gẹ́ bí àwọn kan tá a mark báyìí, èèyàn tó bá ń swing trade, èèyàn tó bá ń swing trade, because lọ́wọ́ tí mo wà báyìí, àwọn ẹlòmíì, àwọn day trader míì, wọ́n ya wèrè, wọ́n sì lè fẹ́ máa buy bẹ́ẹ̀. Ká kọ́ wo kan táwọn day trader fẹ́ ṣe ná, ká wo kan táwọn day trader fẹ́ ṣe ná. Àwa tá à ń day trade, kí ni àwọn kan táwa ń rí? Kí ni àwọn kan tá à ń rí?
Bẹ́ẹ̀ kí ni ẹ ó ń tọ̀yàn náà.
Ẹni?
Tí ò bá ní discipline yẹn náà máa fẹ́ bá yẹn. Torí mi ò sùn láti ìjẹta, mo kàn ń ṣọ́ ni.
Sí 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 sí.
Ẹ Ẹ bọ̀ sà, àwọn tí ò ń ṣe day trader tó jẹ́.
Hello sir, hello, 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 ṣe wà pẹ̀lú mi?
Ẹni tó bá fẹ́ scalp láàárọ̀ yẹn, ó máa Ó máa ti jáde.
Ẹ yẹn máa make owó. Yes. Ó máa ti jáde, exactly.
But torí pé mo ń monitor, but mo wà lórí another one, so.
Sell yẹn lèmi tiẹ̀ dúró dè.
Okay, sell yẹn lẹ̀ ń dúró dè.
Yẹn, owó Christmas yẹn.
Ẹ actually ná, èmi gbogbo àwọn nǹkan tí mo rí ìsàlẹ̀ bíi, èmi ò ní interest fún àwọn trade níbí, but èmi support a possible sell, tá bá lè rí possible sell.
Kódà kó ti hang.
Ṣe tá bá lè rí possible sell nìkan tèmi tẹ̀ ń ṣe wà pẹ̀lú mi sir. I'm try àti wo. Hello. Hello.
Hello, ṣe wà ń bẹ̀? Hello?
Ọ̀dọ̀ yìí ni.
Ṣe wà pẹ̀lú mi?
À ń gbọ́ yín sí bọ̀, network yín yẹn wà ó fluctuate.
Ẹ náà mo ń try Ok, alright, ẹ ṣé.
Àti ń gbọ́ yín báyìí. Bọ̀ ń fluctuate tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kí n switch lẹ́yìn, fẹ́ wo, mo fẹ́ test trend yẹn bí. Ẹ fún mi ní just some minutes kí n sáré wo. Alright, báyìí ńkọ́, ṣé chart yẹn move freely? Ṣé
Yes.
Okay. Alright, ẹ ṣé.
Better díẹ̀.
Alright, so sell ni èmi ń plan fún. Sell, I'm planning for sell. So ẹ ká máa wo àwọn level tó wà níbí. I'm looking at this level, 4,300, 4,300. Èmi máa fẹ́ ní interest sí ṣá, because a ní àwọn level kan ní 4,200, but 4,300 yìí ni ṣá mọ reason.
No.
Okay, ṣe
Àbí torí àwọn opportunity tó wà lókè yẹn.
A sì ní àwọn level kan ní òkè tó yẹ pé ó sì fresh, and then tá bá wo point tó wà níbí, ok, ẹ ká tag point tó wà níbí, ẹ ká wo bí as A, ẹ ká wo bí as A, ká wá wo òkè tó wà níbí as B. Tẹ́ bá rántí àwọn concept tá a ṣe ní abẹ́ liquidity, àwọn tó bá tà ní A, níbo ló máa fẹ́ fi stop loss wọn sí?
Wọ́n á fi sí B, sir.
So tí market bá lọ tó take A, táwọn èèyàn ń sell, tó bá fi máa padà lọ sí B, kò ní fọ́ọ̀nì ní B yẹn. So reason, but gbàgbé Ẹni?
Internal náà ṣì wà. Internal náà dúró sí.
Kílẹ̀ sọ?
Oní internal liquidity, internal náà wà.
Ẹ̀hẹ́n. So now a gbọ́dọ̀ máa think as an advanced trader gẹ́gẹ́ bí kọ́tà ti ń kọ́ wa. Kò sábà ní ká lo A, market lè activate ní A o, but B tó wà lókè yẹn, B yẹn fresh ju pé a kàn ignore ẹ̀ lọ. That B is too fresh pé a kàn ignore ẹ̀. Ṣé kò tí mo sọ yé wa?
Yeah, ó yé wa.
Ẹ̀hẹ́n. So
Especially fún swing trader, ó dangerous.
Thank you, because stop loss yẹn ó ti máa pọ̀ jù. The stop loss ó ti wide jù kan tẹ́ pé a kàn sọ pé a kàn fẹ́ wọlé ní A. Because tá bá wọlé Ẹ̀hẹ́n, because tá bá
Nǹkan tèmi náà wò ni. Tá bá wọlé láti A sàlẹ̀ yẹn, 1:2 la ní.
Thank you.
Kò dẹ̀ wọ́ tẹ̀.
Kò worth ẹ̀.
Gbogbo ẹ̀ sílẹ̀.
Ẹ ká wo from A, ká wo sí, ká tẹ̀sán pé bóyá bíbí market ń fẹ́ find it difficult àti continue, ká fi stop wa sí àbò fún bí ẹ máa rí pé kò wọ́ 1.2 gan, it's around 1.6, 1.7. Kò worth ẹ̀. It doesn't worth it. Tó yé wa bẹ́ẹ̀?
Ẹ nà.
So that is, sometimes a máa rí good trade, but tí risk ò bá worth ẹ̀, we have to just ignore it. Tó yé wa bẹ́ẹ̀ sà?
Kẹ̀ǹtà jẹ́ kò ṣe bí tí mẹ́tọ̀ gbé sí.
Náà nífẹ̀ẹ́ wọlé mi because ṣe
Kí lẹ sọ sà?
Láìsí ìsàlẹ̀ ló ń lọ.
Ó ti wà bẹ́ẹ̀ for the past 3-4 days now.
Ẹ nà, ibi tẹ́mi náà ti ń wo ni ó kàn ń ṣe bíi kíní ni.
Ọ̀run rákò. Àárọ̀ ló ṣe wà bí around 9 bí.
Àárọ̀ ẹ̀ ló gbéra ẹ̀ yes, bíi 11.
So, Ìkan tẹ́ lè ṣe báyìí tí mo máa ń sọ fún àwọn èèyàn ni pé ẹ try kẹ́ get fún àwọn àtàwọn sọ pé àlè sùn, àlè sùn, àlè sùn. Èmi máa ń sùn, èmi máa ń relax o. Ṣé kí n sọ ọgbọ́n tèmi máa ń lò fún yín tẹ́yìn náà lè máa lò?
Ẹ ti lówó lọ́wọ́, ẹ ti lówó lọ́wọ́.
No, eléyìí ṣe bóyá olówó. Eléyìí is about ká ṣe kan ní ọ̀nà tó máa rọrùn fún wa. Mo sọ pé ká lọ try ká lọ get paid subscription TradingView. Mo sọ fún wa, ẹ máa wo kíní kan tó máa ṣe ń bí o.
Trade kílẹ̀ pé?
Paid subscription fún TradingView ó.
Oh, paid. Ìta ló náà sanwó fún.
Kílẹ̀ sọ?
No, free lélẹ́yìí tèmi lò ó.
Ìta ló náà sanwó.
Ẹ̀ẹ́n, tẹ́ bá ń lo free Tẹ́ bá even gan eléyìí tí mo fi ń ṣe kíláàsì free wọn ni, ẹ kì í fi recharge mi, ẹ kì í fi my normal recharge, ẹ kì í fi hàn yín kẹ́lẹ̀ kẹ́lẹ̀.
Free lélẹ́yìí.
I pay for the minimum one lèmi sọ sáà o.
Kílẹ̀ sà?
The least one ni mo
Ẹ bá tẹ ẹ san the least one, ẹ máa gbádùn ẹ, ẹ gbádùn ẹ náà. Ẹ kì í fi, what is it called?
Èmi tí mi mọ̀ wúlẹ̀ nìyẹn gbà yẹn.
Ẹ mọ̀ wúlò ẹ nìyẹn o. Irú eléyìí tẹ́ fẹ́ pẹ́ kì í sùn báyìí, ẹ máa sùn. Alert lẹ Alert
Mi sùn. Ayé ìgbà kan nìyẹn o, gbàgbé o.
Alert lẹ́kàn máa set. So tí market báyìí débi tó yẹ pé ẹ ti ní interest, fóònù yín, even kan tí laptop yín bá wà on, méjì máa dún papọ̀ at the same time. Tó bá yẹ pé fóònù yín máa dún. Tẹ bá dẹ̀ ń lo smartwatch náà, ẹ máa gbà lórí smartwatch yín náà, alarm bẹ́ẹ̀ ni pé wọ́n kọ́ yín ni ó máa ring. So ẹ
Ó dà pé màá reset ẹ̀ because mo set alarm lọ́jọ́ kò tiẹ̀ wọ́ kò mi rí alert yẹn.
Ẹ
Hello sir, ṣé reason yẹn tá alarm tèmi ò ṣe kò dùn rí lájọ tí mo ti ń set ẹ̀? So ṣé ìdí nìyẹn sir?
Èmi náà set ẹ̀ kò dún rí. Mi ò tiẹ̀
Àti tèmi máa ń dùn ó, that's why kó jẹ́ free.
tẹ bá Ẹ now ẹ ká wo nígbà mí náà, ẹ lè má lè ẹ nígbà mí náà, ó lè jẹ́ settings tẹ fún àpẹẹrẹ báyìí, ẹ wo chart mi níbí báyìí. Kí làwọn kan tẹ rí lórí chart mi apart from àwọn level tí mo draw? Kí làwọn kan tẹ rí? Ó yẹ kẹ́ rí là tó kan níbi bíi ṣe rí?
Yeah, ó wà ńbẹ̀.
Ẹ̀hẹ́n, mo ti set alert síbẹ̀ pé tí market bá dé bíi pé kó notify mi.
Mo rò pé torí pé ó free ni ò sí mi ṣe rí tẹ́lẹ̀. But wà ní tó ṣe náà kò the same thing.
Tẹ bá tún wo sàlẹ̀ ń bí náà, mo tún set ibìkan síbi náà pé ká wo àwọn tó fẹ́ take a break and retest náà, káwọn kan tó fẹ́ ṣe ń bí náà ṣe rí. So now mo lè lọ ṣe anything láì monitor gold for days, but once market bá ti dé bí yìí, mo máa wà notified. Bá jẹ́ alẹ́ ní nìkan bí aago 1, máa wà notified. So ara àwọn tactics tèmi máa ń lò tí mo fi máa ń ra crypto ní better good prices ni wọ̀nyẹn. Ẹ máa wo Popcat tí mo ṣé àwa ní class ọjọ́ tí mo fi ṣe gbogbo ẹ̀ fún wa, tí mo ní pé ká wọlé Popcat. Àwọn mélòó wà ní class lọ́jọ́ yẹn? Ọjọ́ ọ̀gán ní class yẹn.
Yeah, Friday.
Ẹ ká lọ wo Friday. Friday náà ní náà tí mo ní pé Popcat ẹ Friday yẹn náà ní ṣe rí, ó sì ń lọ o. So àwọn nǹkan tèmi máa ń ṣe nìyẹn. Tẹ́bí tó bá ti dé level gbélé yìí mi, crypto mélòó lèèyàn fẹ́ study? Crypto mélòó lèèyàn fẹ́ monitor rather? Crypto pọ̀ gan, coin Thousands.
Thousands.
Ṣe ẹ máa wo eléyìí tí mo tó wà ní báyìí, mo ti set síbẹ̀, mo ti set pa síbẹ̀ pé kí ló máa ṣẹlẹ̀ ń bí kan wà ní báyìí. Mo ti set pa pé kí ló fẹ́ ṣẹlẹ̀. So a ní láti get kìíní version yẹn. Kò kọ́nàdán kó jẹ́ olówó ńlá. At least ó dàbí wọ́n ṣe kan bóyá bí, I think wọ́n ṣe kan bóyá bí, what is it called sef?
$12 bí nǹkan ṣe.
Ẹ oṣooṣù nìyẹn, oṣooṣù yẹn ò lè pay yín.
Yearly mo ṣe, but that's the standard fún like pé two kinní kan náà gbà ṣe.
299, right?
Discount wà nínú ẹ̀.
Ok, wọ́n fún yín discount, ẹ̀hẹ́n.
Yeah.
So ẹ try kẹ́ get ẹ kàn máa set àwọn location wọ̀nyẹn. Ẹ bá rí gbogbo point tó wà ní báyìí, ẹ máa wò gbogbo point tó wà ní báyìí. Mo ṣì ń scroll ẹ lọ o, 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 mo ṣì ń scroll ẹ lọ o. Ṣẹ́rí mélòó lẹ́yìn fẹ́ máa monitor? But once ẹ bá ti lè set alert wọ̀nyẹn báyìí débẹ̀, ẹ wò ó báyìí, kò tẹ́ fẹ́ rí ni tẹ́ pé kò tẹ́ pé kò tó rẹ́ ni, ẹ wá máa monitor ẹ̀. Tẹ́ bá tún ṣe tán, ẹ tún lè fi àwọn icon colours ẹ máa tẹ́ bá wo àwọn ìgbẹ́ chart níbẹ̀, máa rí pé mo ní yellow, mo ní blue, mo ní green. Green yìí ni àwọn lè jẹ́ pé mo ti rà already, jẹ́ pé mo ti rà, tẹ́ pé mo mọ̀ pé yes. Àwọn yellow yìí ni àwọn lè jẹ́ pé mo tún sọ pé bóyá mo tún fẹ́ rà, tó bá gbọ́ kò tí confirm. Àwọn lè tí mi ò fẹ́ ń ti sí ni àwọn lè jẹ́ pé mi ò tí rí ẹni confirmation. Ẹ máa rí àwọn kan bíi pink báyìí. Àwọn ilé báyìí wọ́n ti rìn jìnnà, but mo sì ń ṣọ́. So that is it. So ẹ try kẹ́ get kìíní yẹn, ó máa tún jẹ́ kí trading kó wà easier.
Báwo ni setting yẹn ṣe lè sáré sọ fún wa?
Ok, ṣé ti àwọn settings yẹn? Ok, ẹ ká sọ pé bóyá settings àwọn colour wọ̀nyí simple tẹ ẹ bá kàn lè tẹ ẹ̀gbẹ́ ń bì, ẹ tẹ ẹ̀gbẹ́ ń bì, ẹ mú colour kọ̀ọ̀kan tó bá wù yín bẹ̀. Kò tẹ máa ṣe nìyẹn. Ẹ lè mú, fún àpẹẹrẹ, ẹ lè mú red. Dápẹ́ red ẹ fẹ́ máa lò fún sell, pé currency pair tẹ fẹ́ sell o, pé ilé tẹ fẹ́ sell royal red ni ẹ lè fi ṣe sell. Dápẹ́ ilé tẹ fẹ́ buy ní tàbí lè fi ṣe green. Báyìí lè pé ó ti ń débi tó yẹ pé possible trade máa wáyé, ẹ lè lo yellow, ẹ lè lo any colour tó bá wù yín. Ẹ̀yin lẹ mọ̀ ọ̀rọ̀ colour tẹ fẹ́ lò fún reason tẹ fẹ́ take in market, but máa lo green fún.
Ní máa jẹ́ ká alert yẹn dùn.
Ok, alert, ẹ máa ṣe alert yẹn náà.
Náà tí alert báyìí, ká lọ wo under alert settings, change alert colors. Ok, ẹ ká lọ sí under settings.
Ṣé ẹ right click ní àbí? Ok.
Mo tàn, mo double click lórí kíní ni mò ń lò bí MacBook mò ń lò. So tẹ bá wà lórí Windows, ẹ máa right click, ẹ máa right click náà ni, àbí ṣe máa right click ni? Ẹ ṣá máa, ẹ máa tẹ mouse yín bẹ́ẹ̀ ni pé fẹ́ tẹ options.
Right click ni, yes.
So but lórí Mac, ẹ kàn ẹ fi ka méjì belé, ẹ kàn fi tẹ mouse kìíní yín, ó máa gbé jáde. So ẹ ká lọ sọ́dà settings, ká lọ sọ́dà alert. Ṣe rí alert yẹn? Ẹ tẹ, ṣe rí volume yẹn báyìí? Alert kìíní yẹn ní alert lines ní only active alert, automatically hide toast alert ní. Ẹ máa make sure pé gbogbo kíní wọ̀nyí bí ó wà active. Now tẹ bá ti ṣe yẹn tán, ó tún ní àwọn settings kan bíi tẹ tún máa lọ ṣe. Ká lọ sọ́ndà settings bíi, ó ní àwọn settings kan dúnà ń bọ̀, jẹ́ ń lọ wo. Ok, notifications. Ok, now ẹ̀yin tẹ́ bá ti ṣe alert yẹn sórí chart yín, ẹ double click náà lórí ẹ̀, ẹ lọ sábẹ́ edit, ẹ máa rí settings níbí. Now tẹ́ bá wo asset tó wà, ẹ ká lọ lo ti forex so that nǹkan tá à ń sọ bí a lè yé wa. Ẹ ká lọ GBP USD. Ẹ GBP USD ní, ẹ máa right click ní orí Windows, MacBook, ẹ lo finger ọwọ́ yín. Tẹ́ bá yẹ set MacBook yín ní ṣá. So ẹ lọ sọ́ndà edit, settings yẹn, GBP USD ní, ẹ máa select GBP USD ní price. Now under bíi crossing lẹ máa lò, crossing lẹ máa select. Crossing yẹn ni pé bóyá ń cross lọ sókè o tàbí ń cross lọ ìsàlẹ̀ o, ẹ fẹ́ wà notified, ẹ make sure pé crossing lẹ tẹ̀. Now value tó wà níbí, ẹ ní láti tamper pẹ̀lú yẹn. Ẹ̀yin fúnra ẹ lè máa drag ẹ lọ́bẹ̀. Tẹ bá ẹ̀yin báyìí, ẹ lè drag ẹ, ẹ lè drag ẹ. So ìyẹn ó kàn máa light value tí ẹ̀ ń ṣọ́ ni, but crossing ṣe kókó. Now ṣe wáyé trigger yìí, ẹ lè fi sí only once or every time, but only once yìí ló make sense. Only once yìí ni pé tí market bá ti lè débẹ̀ nígbà kan, ó máa trigger, ó dẹ̀ máa stop. But every time, each time tí market bá ti lè débẹ̀ ni a máa trigger, ó lè máa fa unwanted noise fún yín. Bóyá level tẹ̀ ń ṣọ́ tó ti wà activated, tẹ́ ti jáde lórí ẹ̀, tàbí tẹ́ ti trade, tàbí tẹ́ ti gbàgbé gan, every time market bá débẹ̀ la máa pariwo ṣá, ẹ̀ nídìí ẹ̀. But anytime market bá ti lè débẹ̀, tó bá ti lè notify yín, kò tún ní láti notify yín mọ́ tí market bá ti padà wá síbẹ̀. So once lè máa gba notification yín. Bóyá ẹ̀ ń ṣọ́ 1.500, market wá dé 1.500, ẹ̀ gba alert. Tá alert yẹn bá ti dún bóyá fún bíi 30 seconds, ó máa stop. But tẹ́ bá lọ lo every time, bóyá ní èní market dé 1.500, ṣe ṣe wà ní class?
Yeah, yes.
Okay.
À ń gbọ́ yín, sir.
Okay.
À ń gbọ́ yín.
Good. Bóyá ní èní market dé 1.500, ẹ wá ti wò pé ẹ fẹ́ trade àbẹ fẹ́ buy tàbẹ fẹ́ sell tàbẹ ẹ trade, or bóyá ẹ ti make a decision yín. Èní ni Wednesday, right? Ó tún wá da Friday, market wá dé 1.500, level yẹn dẹ̀ wá active mọ́, ẹ̀ tún gba alert, which is useless. Bóyá ní next week Monday, market tún débẹ̀, ẹ̀ tún gba alert. Now ẹ wá imagine pé ẹ wá set alert bíi 20 jọ ní orí laptop, ní orí àkáǹtì yín. Market wá ń débẹ̀, ẹ wá ń gbà láti oríṣi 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 láàárín one hour, ẹ lè gba bíi 50 alert. Ẹ rí pé ó ti ń constitute nuisance. So once tí market bá débi tẹ́ ń ṣọ́, kó alert yín, kẹ́dẹ̀ check ẹ̀. Tó bá ti lè fún yín once, ẹ fẹ́ alert mi mọ́. It's just like pé ẹ set alarm sórí fóònù yín, alarm yẹn wá ń dún léra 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 ṣáà, kò wá stop. Ẹ mọ̀, ó máa da ẹ̀fọ́rí fẹ̀yàn náà. So once yẹn lẹ máa lò.
But tó bá wù yín o pé à, every time ni kó máa ṣáà máa dún, kó ṣáà máa pariwo. Now, ṣé wàá rí expiration yẹn ni pé date tẹ fẹ́ kó expire. But normally èmi ò kí ń lo date yìí, cause as a paid subscription, I think the alert can stay on our chart for like 3 months, bóyá 3 months or month, maybe 2 or 3 months bẹ́ẹ̀ ń ṣá. Tí market ò bá dé level yẹn, automatically after that duration ó máa wà terminated, ó máa close. But àfúnra tí wàá lè set ẹ̀, bóyá a fẹ́ monitor level kan ní èní, after èní tí ó bá ti lè trigger, a nídìí ẹ̀ mọ́, a lè set ẹ̀ pé èní ni kó expire, a lè set the time. Or bóyá week la fẹ́ kó dúró fún, má ti lè da bí Friday níbi 10, 11 ní báyìí, bóyá bí 11 p.m. lọ́jọ́ Friday tí week máa parí pé kó close, ẹ lè set ẹ̀. So by new week tó bá ń bọ̀, tí market bá débẹ̀, ẹ̀ ní gba notification mọ́. Ìyẹn ni under settings wà níbí, ìyẹn ní time yẹn. Now, next section under message yìí, ẹ wá sọ̀kan tẹ́ ẹ bá fẹ́ kó pop up sórí screen yín tàbí orí phone yín tẹ́ bá ti gba alert. Now, mo sì máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa connect alert orí phone yín mọ́ laptop yín o, so that tẹ́ bá ṣe ń gba alert ní orí laptop, á tún máa dún lórí phone yín, torí ẹlòmíì nígbà míì laptop kan ló ti máa ń gbà, kò kí ń gbà lórí phone, and ẹlòmíì orí phone kan ló ti máa ń gbà, kò kí ń gbà lórí laptop. So màá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe méjì papọ̀. Náà ṣe rí message yìí ni pé tí alert yẹn bá ti dún, ẹ fẹ́ mọ reason tí market fi dún, so ẹ lè kọ reason fún ara yín sí abẹ́ alert name. Ẹ bá wo bí báyìí, mo ní àwọn orúkọ kan tí mo ti kọ sẹ́yìn bíi US oil bull setup, AUD Swiss bull setup, but ìgbà tí mo ti wá ń set àwọn alert tó pọ̀ gan, mi ráyè láti máa kọ́ mọ́sọ̀, mo wá ń lo default. Now, default yẹn ni message tó wà níbí. By default, tẹ́ bá set alarm tàbí alert sí orí any asset, tẹ́ bá select crossing tí mo ní kẹ́ select níbí, message tó máa gbé jáde ni pé asset yẹn is crossing price level tí ẹ mú. Ẹ jọ̀ọ́ má bínú o, láwọn kan tó bá mi ṣiṣẹ́ ní ọ̀dọ̀ mi nílé, mo fẹ́ confirm, dàbí wọ́n wọlé lẹ́ẹ̀kan, wọ́n dàbí wọ́n need assistance mi, ẹ jọ̀ọ́ má bínú. So message yẹn ó máa gbé orúkọ asset tẹ set sí lórí wá, ó máa tẹ̀lé pẹ̀lú crossing tẹ mú náà. Ẹ ká lọ sábẹ́ settings yẹn padà, ká mú crossing up, ká lọ sábẹ́ message, ẹ bó ti change sí crossing up. Ẹ ká lọ sábẹ́ settings padà, ká mú crossing down. Ẹ máa wọ lọ sọ message o. Hello, hello, Mr. Seyi, hello. Yes, ṣé ẹ ti connect ẹ? Alright, ẹ bá ti ṣe náà, ẹ jẹ́ kí á test ẹ so that a lè pump omi pull yẹn out. Alright, ẹ jẹ́ má bínú, wọ́n bá mi ṣiṣẹ́ kan nílé ọ̀dọ̀ mi ni. So now Ẹni.
Time yẹn máa pẹ́. Ẹ continue.
Time wa máa pé one minute, sir.
Ẹ má worry, ilé ni mo wà, a tún máa create another time, àbí ṣe busy ni?
Ah, busy kẹ̀, golden opportunity rárá o.
So a tún create another time ẹ. So tó bá ti end, ẹ wọnú group yẹn, màá tún create mi kò mo fẹ́ kẹ́ mọ̀ alert dára bọ́n ṣe ń lò. So crossing down yìí, reason tí mi fi ní fẹ́ kẹ́ lò ni pé tí market bá ń crossing, tó bá ń bọ̀ nísàlẹ̀ nìkan lẹ máa get alert. Ṣé ó ti lọ right? Ẹ ká create mi.
Ok, ṣá ti wọlé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Alright, okay. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ ní ẹ̀kan yẹn, padà sórí kíní ẹ̀. Now, reason tí mi fẹ́ fi jẹ́ kẹ́ mú crossing down ni pé tí market bá ń bọ̀ nísàlẹ̀ nìkan ni ẹ máa gba alert. Tó bá ń lọ sí òkè, ẹ ní gba alert. Tẹ́ bá mú crossing up, tí market bá ń lọ sí òkè nìkan lè máa gba alert. Tó bá ń bọ̀ nísàlẹ̀, ẹ ní gba alert. So the only way tẹ́ lè lò tàbí the smartest way tẹ́ lè lò ni pé kó bá yín trigger ó ń lọ sí òkè ni tàbí ó ń bọ̀ nísàlẹ̀. Òun ni mo ṣe máa ń lo crossing nìkan. Ó ń cross lọ sókè tàbí ó ń cross bọ̀ nísàlẹ̀, màá gba alert. Ó wá kù sí mi lọ́wọ́ kí n wá make a decision gẹ́gẹ́ bí kan tí mo fẹ́ ṣe, but mo gbọ́dọ̀ gba alert. So ìyẹn ni ti condition tí a máa mú ní abẹ́ crossing wọ̀nyẹn. A ní oríṣiríṣi náà o. A ní greater than, a ní lesser than, but mi ò kí ń lò yẹn. So crossing yẹn ní kẹ́kàn lò, ìyẹn simple, wà straightforward. Now, alert name yìí, ẹ ní láti stress ara yín. Tó bá wù yín o, ẹ lè wá kọ́, but ẹ ní láti stress ara yín. Tẹ́ bá kàn ti ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ máa gba alert lórí phone tàbí laptop tá a gbé jáde pé GBP USD crossing 1.33 kìíní kan, ìyẹn level tẹ́ bá set ẹ̀ sí. Now, ẹ ká lọ sábẹ́ notification. Notification yìí níbi tí àwọn èèyàn ti máa ń ṣe mistake tàbí tí wọ́n ti máa ń ṣe error tó yẹ pé wọn kì í gba notification. Abẹ́ bíi ni. Now, tẹ́ bá wo option one, kí ló sọ? Ó ní notify in app. Tẹ́ bá check kínní yìí, ẹ nígbà ṣẹ̀rí báyìí. Thank God, thank God, inú mi dùn. Ṣe gbọ́ bóyá ń dún náà bẹ́ẹ̀? Ṣe ń gbọ́? Ṣe gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ó ṣò.
Ṣe rí báyìí? Ṣe rí ní orí device mi bí báyìí, mo gba alert. Òun náà dún lẹ́ẹ̀kan bàtẹ́ lè dún àbọ̀ ariwo laptop yẹn ló kàn bò mọ́lẹ̀. Èmi náà gba alert bí náà báyìí lórí fóònù. Ẹ ká sọ pé bí àmì wà síwájú laptop mi, ó máa pop. Even kan tí máa mú iPhone mi jáde, iPhone mi ò sí bí, kò sí snow yẹ. Tí máa mú iPhone mi náà jáde náà, ó wà lórí iPhone mi, ó wà lórí iPad mi. It's on my iPhone now. It's also on my iPad or my laptop. So ìbá jẹ́ 10 devices lẹ ní or 20, tí ẹ dẹ̀ download the TradingView sórí àwọn devices wọ̀nyẹn, tẹ́ dẹ̀ login wọlé sínú àkáǹtì tẹ́ ẹ ń lò tó jẹ́ àkáǹtì yín tẹ́ ti set ẹ̀ yẹn, ẹ máa gba notification. Mò ń bọ̀, mò ń bọ̀. So ẹ ká lọ wo notification tá gbà ń bì. Ok, eléyìí tí mo sọ lẹ́ẹ̀kan yẹn náà ni crypto náà lélẹ́yìí náà. Ẹ ká lọ sábẹ́ ká tó continue. Ṣe rí i pé notification tí mo gbà lẹ́ẹ̀kan bí mo set notification yẹn sí lẹ́ẹ̀kan, ó ti trigger ẹ̀. Náà nǹkan tí mo wá ṣe báyìí ni pé màá wá sórí chart mi, màá wá wo ìkan tí market ń sọ níbí. Mo rí i pé òkè, ó ti dé level ìpadà. Ok, market ti lọ, ó padà wá, ó fẹ́ wá take bí wá fẹ́ wá take low bí. Ok, mo lè wá wo analysis mi. Ok, alright, mi ò tí ì rí anything. Ok, mo ti rí kan tó ń lọ. Ok, the next level tí mo ń wá ń bí, ẹ kí n lọ wá sí, ẹ kí n wá sí day chart, weekly chart. Ok, last week bullish gidi gan.
Last week ó engulf previous weeks, ó engulf like three pass away 3 weeks ní last week engulf. Okay, actually level tí mo level tó trigger lẹ́kan, mo fẹ́ wo half last week bar ni nǹkan tí mo set síbẹ̀ nìyẹn. So market retrace dáadáa wọnú. Ẹ ká lọ wo Fibonacci wa. Fibonacci from this minimum low, ebi náà ní last week, yeah, Monday ni, from this low to the peak of last week, Friday last week. Okay, now market dey 0.6 àti go below 0.5 Fibonacci wa. Now tẹ́ bá wo alert mo fi síbí, ẹ máa rí pé alert yẹn mo fi sí 0.8. Now mo fi alert kan sí 0.6, mo fi kan sí 0.8. Mo fẹ́ wò bí market ṣe máa react ní 0.6. Market débẹ̀, mo ti rí kan tí market ń sọ, mi ò tí rí strong buy. Now option méjì ló wà: mo lè má set alert mi mọ́, or kí wọ́n á set alert mi sí above red candlestick tó wà níbí, kí n wò bóyá okay o, bóyá internal range liquidity la fẹ́ ṣe níbí, bóyá fẹ́ sweep bí out, ká padà wá sí òkè. Mo lè wá set alarm sí bí báyìí pé add alert. Ṣe mo ṣe alert, ṣe mo ṣe add ẹ̀ láì ṣe wàhálà. Now ẹ wá imagine pé alert ẹ lọ add, ó lọ jẹ́ crossing down. Crossing down yẹn túmọ̀ sí pé tí market bá padà wá, ẹ kí n jẹ́ kí ní kí n kó tóbi dára kẹ́ lè rí. Ẹ ká sọ pé mo lọ lu crossing down, market wá padà wá, ó wá débi bíi, mi ò ní gbà alert o. Ṣá mọ reason tí mi fi ní gbà alert? Ṣá mọ reason?
Reason ni pé torí pé ó ń lọ sókè.
Ẹ ṣe, a ní gba alert because crossing down la select. But tá a bá lo crossing, ó ń lọ sókè ní o, ó ń lọ sísàlẹ̀ ní o, any direction tó bá ń lọ, tó bá ti lè fara kan level price yẹn, a máa gba alert, a gba alert. So that is it. So ẹ ká gbé yẹn kúrò. So ẹ ká padà lọ sórí settings yẹn, ká tó edit lẹ máa lọ under message, notifications. Now tẹ máa ṣe ni pé ẹ máa enable notify in app yìí. So tẹ bá ti enable notify in app, ẹ bí sọ pé ẹ download the TradingView sórí laptop, orí phone yín. Ẹ ń lo iPhone ni, ẹ ń lo iPad ni, ẹ download ẹ. Tẹ bá wọlé báyìí, mi ò bẹ́ẹ̀ lè rí lórí screen yín, alert yẹn wà bí báyìí, ó wà ń bẹ̀. Tẹ bá wo lórí iPad náà báyìí, ó wà ń bẹ̀. So tẹ bá ń lo iPhone, Android, iPad, ẹni tí tẹ bá ń lò, ẹ make sure pé TradingView yẹn, ẹ download ẹ sórí device yẹn, ẹ wá login pẹ̀lú àkáǹtì tẹ login sórí TradingView lórí laptop yín, because tẹ bá ń lo different account, bẹ́ẹ̀ ni pé in fact kọ́tà sọ ìgan ó simple nítorí pé a ní Facebook account, a bá login sórí account wa lórí different devices, tẹ́yìn kan bá send message sí wa, kí ló máa ṣẹlẹ̀? Other devices náà máa ṣe kí ni? Ó máa pop up. That is it. Now kó tó di pé ó lè pop up, a ní láti mark notify in app. Tí a bá mark notify in app, a nígbà lórí laptop wa. Ṣe wá rí show toast notification yìí, èyí ló máa yẹ kó display ẹ̀ ní orí laptop wa tàbí ní orí phone wa. Fún àpẹẹrẹ, alert kan lè dún, kó pop up, kó dẹ̀ disappear after some seconds, but display máa yẹ kó wà ń bẹ̀. Tẹ́ bá wo iPhone tó wà níbí báyìí, èmi ò ń ṣe fan of iPhone, Android mo máa fi bẹ́ẹ̀ ń lò. So tẹ́ bá wo, mo fẹ́ fi àwọn notification kan yìí bí tó yẹ pé àwọn notification tó yẹ pé mi ò tí èmi gan fúnra mi hẹ́n. Ok, jẹ́ n lọ wo àwọn notifications.
Mo ṣe mistake lọ fọwọ́ tẹ notifications yẹn out. Notification yẹn máa wà ń bẹ̀ pending the time tí máa fúnra yín fọwọ́ slide it out. So tí ẹ bá bá notification tẹ ẹ bá clear out, ó máa lórí device yín síbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kó display ẹ̀, but tẹ bá select display o, tó bá ti lè notify yín, ìrèlè tó wà níbẹ̀ àríkó sì wà ń bẹ̀, tí máa clear out nìkan ló máa tó wá. But tẹ́ bá set toast yìí, ẹ ṣáà lórí laptop yín, after some seconds ẹ kàn rí pé laptop yín dún ni. Bóyá ẹ sáré lọ ṣe kankan ní kitchen, or ẹ sáré lọ ṣe kankan nínú yàrá, or bóyá ẹ sáré lọ ṣe ọ̀kan, after some minutes ẹ padà wá, tẹ wá wo laptop yẹn, ṣáà pé laptop yín dún, but ẹ mọ kankan tó dún fún, tẹ wá padà wá, ẹ ní rí mọ́ o. So ilé gbọ́dọ̀ wà on. Náà ṣe tí wàá rí lè yìí, ìyẹn ni send email. Tó bá wù yín, ẹ lè fẹ́ gba copy notification yẹn sínú email yín, but àwa mélòó la máa ń wo email wa ní gbogbo ìgbà? Nínú ká gba notification sórí laptop wa àti phone tàbí email, èwo ló fast jù, èwo ló easier fún wa láti ètè ká wò wò?
Phone.
So reason tèmi fi check email ní tèmi, reason nìyẹn. Náà ṣé wàá rí web hook URL yìí, eléyìí ẹ lè ṣètò tó yẹ pé bóyá ẹ ní website or bóyá ẹ ní any link tó yẹ pé ẹ̀yin lẹ tẹ ní access sí, ẹ lè ṣẹ̀dẹ̀ pé tí alarm bá ti dún, kó send ẹ̀ sí one specific URL or specific link. Tẹ̀bí àwọn báyìí ní send a post request to your specified URL when your alert triggers. Bóyá ẹ ní website tàbí ó ní àwọn application tẹ build tẹ pé fẹ́ kí notification yìí kó máa pop in sórí app yẹn tàbí sórí website yẹn, ẹ lè check bí bó sì ní àwọn that settings tẹ máa ṣe o. So àwọn developers ló máa ń lo eléyìí. Now ṣé wàá rí bíbí yìí, play sound yìí, ebi gan ni almost 80% of people tó ti máa ń gba notification. Kí nìdí? Ìdí ni pé tẹ́ bá check eléyìí, notification máa jáde, but ẹ̀ ní gbọ́ sound torí pé ẹ enable sound. Ẹ pé nígbà míì a lè gba message tẹ́ pé àní sound ò ní jáde pẹ̀lú ẹ̀, àkàn rí icon yẹn pé so so person send the message to you on Facebook. But ẹ bá enable notification, á dún. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń ṣe kò ṣe pé notification tẹ́ pé a fẹ́ gbà at late hour, tó bá ṣe wọlé bá a fẹ́ gbọ́ instantly. So ẹ gbúdọ̀ fi eléyìí sí on o. Tẹ́ bá fi sí on, ẹ miss ẹ o. Now abẹ́ bíi ni àwọn ringing tone tẹ́ bá fẹ́ lò lẹ́ ti máa lò. Ẹ wá ẹ ká play eléyìí. Ṣe rí bẹ́ẹ̀? Ṣe gbọ́ yẹn? Tó bá wù yín lẹ máa lò. Ṣe rí? Ṣe rí? Eléyìí lèmi ń lò tèmi. Àtúnìkan bí náà. So ẹ lè jẹ́ pé ó máa pariwo dáadáa. Tẹ́ bá lọ lórí eléyìí báyìí, ó easily kẹkàn gbàgbé àbí kẹ́ má tẹ̀ tètè gbọ́ gan. Bọ̀ eré eléyìí báyìí, eléyìí pariwo dáadáa, òun mo máa ń lò. So ẹ tún wá lè select oye seconds tó máa fi dún. Ẹ lè sọ pé kó dún fún bíi, kó repeat ara ẹ̀ fún bíi 10 seconds. Ẹ lè sọ pé kó repeat ara ẹ̀ fún bíi 30 seconds. Ẹ lè ní kó repeat ara ẹ̀ fún bíi 5 seconds àbí 3 seconds, àbí kó kàn dún gbà kan pín. Ẹ lè sọ pé kó repeat ara ẹ̀ fún bíi 1 minute. So 10 seconds ó dáa fún èmi. So tó bá wù yín lẹ lè lò. Ẹ tún wá lè ní pé kó send email sí yín as a test pé kan báyìí báyìí tẹ̀ ń ṣọ́ o ti wà trigger o. Èmi ò ń lo email because to check email sometimes gan ó lè take days. So now àwa ṣe save. Tá a bá ti save ẹ̀, ẹ wà online ni o, ẹ sí online ni o, once tẹ bá yà sí lè ní data sórí fóònù yín tàbí tẹ ní internet connection sórí fóònù yín tàbí laptop yín, tí market bá ti débi tẹ set ẹ̀ sí, á wà triggered. Ó ní àwọn notification tó yẹ pé mo ti set bíbí months ago. Ẹ ká sí Nigerian stock market.
Is it not àná ni mo gba notification pé lára àwọn stock kan tí mo rà pé sí Nigerian stock market pé ó já gidi gan sísàlẹ̀? So ìrora dẹ̀ yìí báyìí, ó tún padà sókè.
Tó bá tiẹ̀ wà lórí fóònù.
Ẹ gba notification.
Yóò sí notification ìyẹn á kàn check àwọn ibi tó dé alẹ́ yẹn.
Yes now, irú àná yẹn báyìí.
Mo ṣe é sí, mo download ẹ̀, mo dẹ̀ ṣe gbogbo nǹkan tí mo ṣe lórí, ó wà lórí fóònù, ó padà jáde.
Ẹ̀hẹ́n now, ó máa jáde.
Ẹ pé láti jẹ́ ìbàjẹ́ ti ṣe yẹn.
Ẹ yes now, àbí kan tẹ̀yìn bá ti mọ èèyàn mọ́ náà nìyẹn. So tẹ bá wo eléyìí báyìí, àná yẹn báyìí, market yẹn já gidi gan. Ẹ bó ṣe lọ low Aradel, Nigerian stock market, ó wọ ₦646 ní àná. Àmọ́ ní market ti já gan, but èmi ti plan already pé mo máa rà mọ́, pé mo máa buy more. Gbogbo àti mo máa fi ready pé mo fẹ́ buy, market ti close, torí Nigerian stock market close by 2:30. Market ti close, but tó máa jẹ yàwó àárẹ̀ báyìí.
Ẹ̀yin lè ń jẹ́wọ́, ẹ̀ ń jẹ́wọ́ Nigerian stock yẹn gan.
Ẹ̀yin náà lè jẹ́ ẹ̀. Ṣé mi ò ṣe fídíò nígbà kan ni?
We want to be like you when we grow up.
Ah, you better than me in Jesus' name. So irú eléyìí báyìí, after this class, àwọn tó bá fẹ́ ra Aradel, a lè go into it, because èmi máa ra mọ́. I will buy more before this week runs to an end. I will buy more because mo sọ fún mi, I don't, okay, àwọn táwọn wọlé fún stock, mo ṣàlàyé fún gbàtara stock yìí ní September 15 tara tó gbé wa lọ sí almost bí 60%. Ó tún retrace wọ 18% gẹ́gẹ́ mo sọ lánàá. Ẹ̀rẹ́ bó tún padà sí 20, 30%. Àtúmọ̀ máa tún máa lọ nìyẹn. So when others are panicking pé, ah, market ń lọ ní ọjọ́ kí n tètè ta, àtúmọ̀ rà mọ́. So eléyìí tó tẹ̀ tó crash jù ní Legend, àwọn new stock company. Mo tún wò lánàá pé, ah, àwọn kìíní ṣá, 'cause they are new internet companies kìíní bẹ́ẹ̀ ṣá. So I just bought in there. Transcorp yìí náà, ẹ̀rí bó ṣe já, ó já padà wọ ibi tá a ti wọlé. We bought this one around September 8. So ó fún wa ní, ó lọ sí òkè, ó fún wa ní 8.9, ó tún padà wá, ó tún jáwọ́ below níbẹ̀. But Transcorp is a big company and the market won't go straight like that. But based on what I'm seeing here now, it's another opportunity to buy more shares of Transcorp. Máa ra more ni. I'll buy more.
But Àwọn shares yìí, tí èèyàn bá rà á, tó bá ti make profit, èèyàn lè ta kó jáde mẹ́.
Bẹ́ẹ̀. Ah ah, ṣèbí lára àwọn tó
Àbí kó máa dúró di dividend.
Ẹ lè dúró da dividend náà. Àti they are going to pay us dividend on the 20, is it on the 28th of this month or the 18th of this month? Mo gba kinní yẹn lọ́wọ́ stockbroker mi kó máa san dividend fún wa bí on 28th of this month. Wọ́n máa san dividend fún wa. Irú àwọn tó jáde báyìí ni, torí mo sọ fún wọn pé ṣé à ń ṣe technical náà ṣe ibi a rí i pé high nǹkan ní ẹ wọ́n take high yẹn out. Mo lè sọ pé tó bá dé high yìí o, ó possible go crash o, torí àwọn èèyàn máa fẹ́ take profit out because this is the previous resistance.
Wọ́n tẹ̀lé àìwọ́n láwọn èèyàn ti ń take care because of the tax next year.
So reason èèyàn fi take profit ni.
Tax yẹn máa high ni, ó máa 50% àbí nǹkan.
So but èmi, I'm buying it for a long term goals. Mi ò ra pé mo fẹ́ ta within 3, I'm buying it for years. So tó bá lọ ìsàlẹ̀, màá tún máa rà mọ́, màá rà mọ́, màá rà mọ́, màá rà mọ́ ní kò tí mi fẹ́ ṣe nìyẹn. So I'm buying more of Faraday shares holdings this weekend before the Friday comes to 2:30. Mo máa ń like máa rà dáadáa ní báyìí dàbí àwọ̀ kan bí ọ̀sán bí 1, 1:30 ní ọjọ́ Friday, because weekly candlestick yẹn ti fẹ́ lọ, ó ti fẹ́ parí forming, because ẹ lè ra ní bí Wednesday, Thursday, Tuesday, kẹ́ntì kan déédéé ṣẹlẹ̀ kí weekly candlestick yẹn kó kàn déédéé yíra padà. Ẹ ti fix ẹ̀ tán, ó ti flush ẹ̀ out. Ṣé ẹ lè bá mi get tó máa bá mi clean pool yẹn, àbí ṣe ẹ máa clean ẹ̀? Ah, kíní ẹ̀ dọ̀tí gan, pé mo ti lò ó. So Nigerian stock market, owó wà ń bẹ̀, owó wà ń bẹ̀, but èèyàn tó bá lè mọ́kàn dúró, tó bá lè mára dúró rádà fún bíi quarter of business calendar, bíi 3 months, ó máa nira.
Profit wọn gan ju tàwọn abroad yẹn lọ for now.
Ẹ̀yin náà ẹ wọ rádà náà, ẹ má jẹ́ èèyàn tó.
Gbogbo wọn bó tẹ̀ sí ń sọ double, triple gan gbà mí.
Ẹ Ẹ rí Aradel ni. Imagine tó rà ní September 15, tó dẹ̀ rọra sọ pé, ah, resistance ti tó mi ò, tó dẹ̀ rọra jáde ní October 27. In fact, that is a month and like a month and a week nìyẹn now, 15 September.
There is one stock náà rà ní one, ẹnìkan invest 1 million ní January, ó dẹ̀ ní 18 million now.
Yes now.
18 million, 1 million to 18 million.
Ẹ ká wọlé tó tún dùn yín báyìí. Okay, oil ló dùn yín, oil ní ẹ ká sá lọ wọ oil, oil ló dùn yín. So bẹ́ẹ̀ mi ṣe máa ń wo nìyẹn o. Tí màá sí ní orí laptop mi, fóònù mi, ẹbí mo ti gbà lórí fóònù báyìí, ó ti dún lórí fóònù mi náà. Ṣe rí, ó ti pop up náà lórí fóònù náà. Ṣe rí WTI ti jáde lórí fóònù náà. Ẹ kí n wo orí iPhone yìí bí wọ́n ti jáde lórí iPhone náà.
Ṣé orí trading view náà ti rí àwọn Nigerian stock?
Yes, orí trading view ni. Ah. Ah, orí trading view ni. Tẹ bá fẹ́ search, máa kọ́ yín, ẹ kí n fi hàn yín bẹ́ẹ̀ ṣe máa search.
Ẹ kọ́ wa kárí.
So tẹ bá ti fẹ́ search báyìí, kò tẹ máa ṣe ni pé ẹ lọ sí abẹ́ ẹ báyìí, ó ti jáde, ó ṣe jáde lórí iPhone mi náà ní báyìí. Ṣe rí, ti jáde, ti jáde. Tá a bá wo iPad náà báyìí, ó máa jáde lórí iPad náà. So kìíní ẹ ó powerful gidi gan ni, ó máa jáde lórí eléyìí náà. So tẹ bá fẹ́ search, ẹ̀kọ́ tẹ máa ṣe ní, ẹ lọ sọ́ndà plus níbí, ẹ tẹ plus, ẹ wá lọ sọ́ndà stocks, ẹ tẹ stocks. Tẹ bá tẹ stocks yẹn, ẹ wá lọ sọ́ndà all countries, ẹ tẹ, ẹ wá search country, ẹ wá tẹ NGN, N G. Tó bá lè gbé, ẹ ká tẹ Nàìjíríà.
Àbí NIG.
Ẹ̀hẹ́, NIG, ẹ ṣe NIG. Ṣẹ́rí bẹ́ẹ̀, Nàìjíríà. Ẹ wo everything tó wà níbi Nigerian stock market ní gbogbo company tó wà publicly traded ní Nàìjíríà ò ní.
Wow, that's nice.
Ó ní company kan nígbà kan tẹ́ pé mo analyse nígbà kan, ó sì wà lórí chart mi bí náà, Union Dicon Salt. Jẹ́ kí n fi hàn yín. Gbà kan
tí pé kìíní kan glass náà dà ìkan nìyẹn wà òkè.
Wọ́n pọ̀ lóríṣiríṣi, but eléyìí Union Dicon yìí ni mo tẹ̀ ṣe, but kó tó di Olóko la glass àbí ṣé Olóko la màá ṣàṣẹ̀ bí náà.
Kìíní kan glass àbí Bí a Veritas àbí nìṣẹ́ àwọn orúkọ.
Veritas wà, Veritas wà bí màá fi hàn yín. Now tẹ́ bá wo Union Dicon Salt yìí, ọjọ́ tí mo rí, ah, mo lọ opportunity rí o. Ẹ wò kan tó ṣe now, ó ṣe 150%, 150% ló ṣe.
Irú téèyàn lọ fowó sí àkáǹtì Nàìjíríà, èèyàn lè fi invest.
Ah ah, woman kan wá sí ọ̀dọ̀ mi níbi 2 weeks ago. Woman yẹn wá láti Woman yẹn wá láti UK, woman yẹn wá láti UK.
Sàrà mọ́ni làwọn owó yẹn kan ṣe.
So woman yẹn tẹ ó ní, woman yẹn ní pé stocks ni àwọn nífẹ̀ẹ́ sí láti máa ṣe. So wọ́n sọ fún mi pé àwọn ra stock Zenith ní abẹ́ 2005 or something like that. So àwọn ní kí n máa wo oye tí stock Zenith wà. Ìgbà tó ń rà nígbà yẹn, fractions làwọn rà. Owó kì í ṣe mélòó lọ woman yẹn ló ń rà. I think it's not up to ₦1 àgbà tí woman yẹn náà ń rà nígbà yẹn. So a wò ó, ìgbà tá a máa wò ó, oye tí woman yẹn ti ní kò ń ṣe owó yẹn, because nǹkan téèyàn rà nìkan bíi téèyàn rà níbi fraction, níbi around ₦1 something, kó wá ti wà ní ₦59 per share. Wọ́n dẹ̀ lọ rà, woman yẹn rà pọ̀.
Owó burúkú nìyẹn.
Woman yẹn wá ní pé òun wá bóun yìí fẹ́ tà á, pé because àwọn ọmọ òun, pé bóun ṣe ń wò wọ́n, wò bí wọ́n máa wá sí Nàìjíríà mọ́, pé wọ́n tẹ̀ sọ nípa Nàìjíríà mọ́. À, wọ́n á sọ fún mi pé ó lè transfer ẹ̀ fún wọn. Ó wá lóun sọ bóyá àwọn ọmọ máa wá sí Nàìjíríà, pé but òun fẹ́, mo ṣáà ní pé kó ṣáà mi sọ pé gbà kórí gbà tó ra kíní ẹ nígbà yẹn, kò tí ì wà digital nígbà yẹn. Ìgbà yẹn kò tí ì sí pé bóyá ẹ lè ra everything ní stock broker online. Nígbà yẹn, ẹ máa lọ sí àwọn stock broker company ni, ẹ lọ fill form, ẹ ṣe gbogbo ẹ, ẹ ṣe Ẹ̀hẹ́.
Fìlẹ̀ yà.
But ilé báyìí Ẹ through bank.
Àbí through bank.
So ó dárúkọ stock broker yẹn, ó ní ṣáàbò ní branch wọn kan wà ní Ìbàdàn, ó lóun máa débẹ̀ náà. But kọ́ mi fẹ́ fàyọ ni pé now ó ti wà easy. Tẹ́ bá fẹ́ open Nigerian stock broker account lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ báyìí, within 15 minutes, ẹ register, ẹ create, ẹ verify everything, ẹ máa invest, ẹ dẹ̀ máa gba dividend, ẹ máa gba everything. So ó ti rọrùn.
Tó bá possible pé èèyàn ní shares tó ti ra tipẹ́ tí ò rántí ẹni tí ń pa ẹ̀, báwo lèèyàn fẹ́ get ẹ̀?
Ẹ máa search ẹ̀ náà. Ó ní àwọn registry kí n tẹ́tí máa search ẹ̀. Tẹ́ bá lọ sí online, máa rí àwọn ẹ̀ka.
Gbogbo details ẹ̀mí ìrántí láti bóyá 2008 or.
Orúkọ nǹkan tẹ́ máa ní láti pé orúkọ, legal name tẹ́ fi rà àdẹ proof pé ẹ̀yin ni, pé tẹ́ bá yẹ proof ara yín báyìí, ẹ ní government issued ID card. Ẹ̀hẹ́n. Wọ́n máa ń pèsè àwọn kìíní ẹ̀ náà, unclaimed dividend. Ẹ ṣáà mọ company tẹ́ ra kìíní sí, tẹ́ bá ti mọ company.
Honeywell ni.
Ẹ̀hẹ́.
Honeywell.
Ah, Honeywell ó náà wà lára good company now, ó wà lára good company. Mo ní stock wọn sílé náà.
Tipẹ́ Mi tẹ̀ rántí, mi rántí láti 2008 or.
Ẹ ní láti stress ara yín, ẹ kàn máa mú details yín lọ bẹ̀ ni wọ́n á bá yín search.
Mo tẹ̀ ti gbàgbé ẹ, mo gbàgbé ńgbà yẹn náà, mi tẹ̀ rántí mọ́ mo ṣe.
Tó bá jẹ́ pé orúkọ ara yín lẹ fi ṣe tẹ ẹ.
Of course, yeah.
Ẹ so ẹ ní problem, ẹ lọ claim gbogbo kíní wọ̀nyẹn, máa claim ẹ ò ní náà, it's trading at ₦18.
Màá try, màá make inquiry lórí.
Ẹ make ẹ máa get everything.
Ló mo tẹ̀ ti gbàgbé ẹ̀ náà kan, mi ò sí mẹ́, mo kàn rántí ẹ̀ sí ni.
Tẹ bá rà tó bá iye wo lẹ rà?
2008 or so, or 2009.
2008. Ẹ ti máa dolówó gan o tẹ bá lọ rà tó bá pọ̀, nítorí ìgbà yẹn kò tí ì lè ju bí kọ́bọ̀ kọ́bọ̀ ní nígbà yẹn.
Èló ni Èló ni mo rà bẹ́ẹ̀?
Ẹ mọ iṣẹ́ ẹ̀sẹ̀ máa rà ní ₦30,000.
Bẹ́ẹ̀ 5,000 unit àbí mi tẹ̀ rántí.
5,000 unit, ẹ mọ iye tó ń dà báyìí ni, ẹ multiply by ₦18 báyìí.
Ọmọ ẹni tó jẹ́ mọ́ sí
So ẹ kàn Ẹ multiply, ẹ máa rí pé ẹ ká sáré multiply ẹ ná, báwo 5,000 unit tẹ rà yẹn.
I don't know. Mo ti èmi mi tẹ rò bó exist o, mo ti wo.
Ah, Honeywell ó ní ó, ah, Honeywell Flour Mills ó ní, ó wà níbi ṣèbí ṣáà
Ìgbà kan náà send ₦700 wọn ò pé àtìgbà yẹn mi tẹ gbogbo details mi tẹ rántí, mo kàn dánù mi tẹ béèrè mọ́.
Ẹ rántí mọ́. Ẹ tẹ̀ béèrè wọn kò tó ṣẹlẹ̀ sí irú àwọn òkè night.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
The same thing tó ń sọ yẹn ṣẹlẹ̀ sí mi náà ṣá, sir. But ṣé kí ni ṣe ní kéèyàn lọ company yẹn ni? Because gbogbo ìwé kan tó máa ń send nígbà yẹn, mi ò tiẹ̀ rí mọ́.
Ẹ
Mo ti change address.
Mi ní details kankan àtọ̀.
Ẹ nídìí láti lọ sí company yẹn, ó ní bẹ́ẹ̀ ṣe máa ṣàṣẹ ó dà mo.
Ẹ ṣe rí àwọn online yẹn, mo try, kò gbórúkọ mi jáde, mo wò ni kìíní kan kìíní kan.
Mo máa
E unclaim e kìíní kan dividend kìíní kan online.
Mo máa ẹ kí n lọ wo website kan tí mo ti máa Ẹ kí n lọ website tí mo ti máa kọ wọn articles nígbà
Mi ò get ẹ̀. Nǹkan tó dẹ̀ bí mi nígbà yẹn nìkan máa send 700, 500.
Ẹ ọgbà kí leléyìí.
Ọ̀nà ìgbà gbójú owó yẹn náà dẹ̀ bóyá 40 àbí 40,000 ló ń fi rà ń gbà yẹn.
Mo máa kọ step by step, kò sódà àwọn step by step tẹ máa follow, máa kọ sínú articles mo máa publish ní orí website yìí, máa follow link ẹ̀ sí yín, so ẹ lọ kà.
Ẹ jẹ́ publish ẹ̀, bóyá èèyàn á rí owó ẹ̀kọ́ nú ẹ̀ náà.
Máa publish. Ẹ ò máa ṣe, máa publish ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa step by step tẹ máa follow. Bóyá mo ti mi ò tí kọ, màá kọ́ màá follow.
Owó yẹn dẹ̀ kéré gbà yẹn, bóyá 50 kọ̀ọ̀bà àbí ló ń ta gbà yẹn.
Ẹ Owó yẹn á ti wọ 90, ó yẹ kó yín ti máa sún ₦100,000 báyìí, shares ní ₦5,000.
Ìyẹn náà ò kéré jù.
Èèyàn ayè kẹ́kọ̀ọ́ try kẹ́ ra bí 1 million shares nígbà yẹn.
Ẹ ṣé yẹn kọ́ yẹn, ẹ mọ̀ pé kiri yẹn crash ńgbà yẹn bákanbákan, so kò wà encouraging. Ó ti dànù.
Right no, but that is something about this investment, especially stock market, is for a long time. Ẹ ká wo Geregu báyìí, àwọn tó ra Geregu 2023 tí wọ́n wọlé ní at the rate of ₦100 per share, tó wá lọ sí ₦1,141. Ẹ ká wò ní 2002 ní o, no, 2022 rather, tó dẹ̀ 2024, 1,000% ni wọ́n make within just two.
Ilé ṣe bí ó ṣe bí crypto lélẹ́yìí.
Ẹ wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ náà, wọ́n pọ̀. Ẹ wo MTN from 20, MTN yìí Ìyẹn tí ẹ̀ pọ̀ tó ti ilé ìta òtán lẹ́ẹ̀kan from 2020. Ẹ̀wọ̀ ilé náà, 500%, but ti geregu yẹn lágbára gan. Ẹ ká lọ wo ti ẹ ká wo.
Láì pé àwọn tó náà fi 1 million fún MTN ní year yìí, January, láì gbà náà ṣe bíi ₦4 to 3 million.
Ní year yìí, January, January, January,
Bóyá January, bóyá bíi two three ṣáà ní owó yẹn ṣáà double ṣá.
January ní báyìí, this January 2025 náà. Ẹ ká lọ wò ó.
Ná bí ₦1 million.
Tẹ́ bá wò ó, presently lọ́wọ́ tàwa báyìí, he is currently trading at 107% appreciation. Tàbí pé January lẹ ti wọlé o. Ẹ ká wo the beginning, okay, ẹ ká wo the beginning of January, the beginning of January ni.
Àwọn tó ṣe ní.
133%. So ẹ má worry, ó wà lára àkọ́tọ́ pé mo ti make a list nípa ẹ̀ tó yẹ pé anything má ti fẹ́ ṣe, I'm going to be updating each one of us táwa nínú alumni group wọn yẹn. Everything na máa send in bẹ́ẹ̀. So now, ẹ ká lọ wo, ẹ kì í sọ fún yín àwọn ilé tí mò ń monitor. Ẹ kì í fi àwọn chart tí mò ń monitor hàn yín. Ẹ ká lọ. So Transcorp, mò ń monitor ẹ̀, but mi ò tí invest. Ẹ kì í set.
Àwọn banks yẹn náà.
Our banks náà máa move.
UBA, Zenith.
Ẹ bọ̀ mi tẹ̀ tí invest àwọn yẹn. Àwọn Julius Berger, Transcorp, àwọn ẹni mo sì ń hold. First Bank, First Bank nìkan mo sì hold. First Bank, ẹ̀ǹdẹ̀ wá fẹ́ hold báyìí, First Bank náà.
Láì pé wọ́n ní Dangote náà máa bóyá January or so.
Ṣé Dangote Refinery, right?
Dangote Refinery.
Ẹ o, ti cement àti sugar ló wà ń bì. Ti Dangote sugar, ó tẹ̀ ń fọ́ gan léni, ó ń fọ́ léni. Tẹ bá ẹ̀yin tẹ ti ṣe advance, ẹ máa rí IFVG kan bí wàrà kan tí mo fi invest ní some kìíní ago. Tẹ bá wá IFVG yẹn, òní mo lò ní around that July òní ẹ̀rí báyìí. Bọ́ chart tẹ weekly chart lẹ ti lè lò ó, weekly chart ni. Ẹ lè rí kankan ní day chart o. Tẹ bá wá sí day chart, ẹ lè rẹ anything o. Òmi sọ pé mo máa ń Candlestick.
Ṣé fún Nigerian stock?
Nigerian stock, ẹ lè rẹ anything náà torí kò ní volume tó pọ̀.
Oh, okay.
So weekly chart la máa ń lò.
So weekly or monthly?
Ẹ̀hẹ́n, weekly, monthly. Tí máa fẹ́ wá wo long term goals, 3 months.
Oh, that's better then.
So èmi rí Dangote báyìí pé ó sì máa lọ. Tẹ bá wo 3 month chart ẹ̀, tẹ bá wo àwọn tá a ti ṣe àgò ẹ̀rí A B, kí ló ṣe? Ó take B out.
Ó take out.
Ẹ̀rí bó ṣe move lọ ṣẹ́rí. Ẹ ká lọ wo Aradel. Aradel tèmi rà ń bí 3 months ẹ̀ ní 3 months tó wà níbi tá a bá wò dáadáa, máa rí pé kí là ń rí bí morning star ní orí 3 month chart. So reason mo sọ pé mi ò tí ta Aradel share mi nìyẹn kò morning star tí mo rí yìí, ó sọ fún mi pé stock yẹn ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ technically ni.
Ó sì máa wọ thousands.
Ah. Ẹ tí wàá wo 6 month chart ẹ̀, tí yẹ ìbá parí báyìí tó kún dókè, morning star ti form fún 6 months nìyẹn. Ẹ ká lọ wo 12 month chart. 12 months, 12 months máa fún wa ní kíni? Àwọn tá a ti ṣe candlestick, tweezers bottom nìyẹn. Tó bá lè fún débi tó ti da tweezers bottom, kí lẹ́yìn tweezers bottom? Bullish technical bar ni. So òun mo sọ pé mi ò ta shares mi lára dẹ́, cause èmi wo long term goals. So ẹni tó bá fẹ́ invest lélẹ̀ báyìí, ó gbọ́dọ̀ yẹn dẹ́ pé kò ṣe pé owó school, owó ilé, owó kìíní kan, no, investment ni. À ń ralẹ̀ pamọ́ fún 5 years, 10 years, àtà wáyé làwọn fi ń kọ́jú pé a fẹ́ ta shares wa.
Àwọn shares yẹn gan fẹ́ẹ́ pè jù.
À ń pè o.
Ó pè ju àwọn ilẹ̀ lọ́gbà rẹ̀.
Tí ẹ bá ra nine shares. So
Because kó tó secure ẹ̀, kó tó gbà, kó tó bá múra wá gbà mọ́ ẹ lọ́wọ́.
That is it. Ilẹ̀ yín ti kún, ẹ wá san o, wọ́n ti bù lára ilẹ̀ yín o, kinní kan o, kinní kan o, ṣe o.
Ẹnà wàá ṣe survey, wàá ṣe kíní kan, wàá ṣe wàá
Wàhálà survey gbogbo ẹ̀. So wàhálà yẹn ti pọ̀ jù, ó ń ṣe. So òun mo ṣe stocks.
And if you make your money, you can buy the house.
You can, thank you, you buy it at once.
Buy house and Forget about it.
Forget about the stress of going through this, that, that, that. Àwọn tó fẹ́ kọ́ náà bá yín kọ́lé, mọ́ṣẹ́ máa jí material náà máa wá kiri, mọ́ṣẹ́ máa ṣe gbẹ ẹ̀ bẹ́ẹ̀. So that is it. So ó make sense tẹ́yìn bá mọ̀ the right way. So alert tá à ń sọ yẹn, mo gbàgbọ́ pé a ti ṣàlàyé nípa ìtàn, a ti ṣàlàyé nípa ìtàn.
Right?
Certificate ọlọ́run àjọ work.
Àti ẹ̀ work, ah, ẹ̀rí pé ó ń work live àti ṣe náà ni. So eléyìí náà yẹ báyìí, yẹ kí n send alert sórí Legend Internet, because àwọn Nigerians suffer gan lórí internet. So this is a new internet company and they have studied what they have to offer. They want to boost the internet connectivity or internet infrastructure in Nigeria. They are working on it to make internet affordable for Nigerians. So I'm buying the shares now at an affordable price. So mo ti set alert, so tó bá lè close ní next week, màá tún rà mọ́. So a tún ní what is it again? So we have HM Core. Àwọn eléyìí de àti real estate làwọn eléyìí, Lagos real estate, shortlet apartments, all those stuff. So this Aradel, First Bank náà, we are still monitoring it, but about First Bank yẹn, máa rí pé a ní FVG kan níbí, a ní a massive FVG kan níbí. So you can see that. So this could take weeks. That is weekly chart o. So and then we check the fundamentals of the company as well. Tó dé wà lára kàtà tí ń ṣe lọ. So ó wà lára kàtà tí ń ṣe lọ. Tẹ́ bá bẹ́ẹ̀, máa rí pé a ní àwọn FVG kan bí tẹ́ pé package lè wá fail. Tẹ́ bá lè lo Fibonacci wa náà, àti gbàgbé Fibonacci, from this level to this level, premium level 0.8 ní. So currently 0.6 ló ń reject the price. So omi ẹ̀ ti gbẹ àbí? Ẹ ó ní àwọn tó máa fọ, ẹ máa pè wọ́n, wọ́n máa clean ẹ̀ ṣe. Ok, ó sì ń flush. Ok, ẹ ṣe jọ. Mò ń bọ̀. So ṣàtúnì ìbéèrè.
And not for today from me o.
So news náà la ṣì ń bá lọ náà, tá a tún wá bẹ́ wọ àwọn nǹkan míì, alert gbogbo ẹ̀. So
No sir, èmi ní question sir.
Ara News náà ni.
Ẹ béèrè, ẹ béèrè.
Yes sir. So lórí time yẹn sir, I mean láti check particular time tí news máa jáde.
Yes.
Ṣé báwo la ṣe máa mọ ìgbà tó máa jáde?
Good.
Àbá máa ní láti máa check ẹ̀ ní sir.
Now, nǹkan tẹ́ máa ṣe ní now, option méjì ló wà. Option number one, tó di pé ẹ yẹ ẹ lọ fi sẹ, tó di pé ẹ trade, ẹ máa go through website yìí ní Saturday, Sunday. Ẹ lè wá set alarm sílẹ̀ fún àwọn time wọ̀nyẹn. Fún àpẹẹrẹ, bóyá ẹ fẹ́ lọ sí meeting kan ní ọjọ́ ní next week, bóyá next week Tuesday lẹ fẹ́ lọ meeting kan tàbí tẹ ní appointment kan, bóyá appointment yẹn is 2 p.m., ìmọ̀ pé ẹ lè set alert yín sí 2 p.m. So ẹ tún lè set the reminder gan, tó bá da Monday, kó máa remind yín pé so so place ẹ̀ lọ́la o. So ẹ lè lo tactics yẹn. Tẹ́kọ̀ máa ṣe ni pé ẹ wá sáré ibi filter yìí, ẹ bá ṣe select àwọn parameters tó wà níbi tẹ apply, ẹ wá lọ wo àwọn time wọ̀nyẹn. Tẹ bá wo irú ọ̀la Thursday báyìí, news kan ń bọ̀ lórí Australia lọ́la ní 1:30 a.m., bọ̀ òru ni, òru èní náà ni Thursday, 1:30 p.m., 1:30 a.m. òru èní ní Nàìjíríà, news kan ń bọ̀. Now, ẹ ká sọ pé bóyá wá ń trade GBP AUD, ẹ ká sọ pé bóyá kọ̀tẹ́ ń trade GBP AUD, ẹ ká GBP AUD, ẹ ká lọ wo GBP AUD, ẹ ká lọ wo chart GBP AUD, GBP AUD ní. Ẹ ká sọ pé bóyá kọ̀tẹ́ ń trade, bóyá kọ̀tẹ́ ń trade nàbẹ́ à ń buy tàbí à ń sell. In fact gan, algo gan wà lórí GBP AUD yìí, algo kó wà ń bẹ̀. Now, ẹ ká sọ pé bóyá à ń buy, à ń sell, bóyá à ń buy ni or bóyá a fẹ́ buy. A lè rí pé news ń bọ̀ ní 1:30 a.m. Option méjì ló wà: a lè má buy, tàbí tá a bá fẹ́ buy, bóyá a fẹ́ sell ni o, a lè wá lo small position size because news tó ń bọ̀ yẹn ó lè favour wa. Tó bá favour wa, nice. Tí ó bá favour wa, a ní lose iye tó pọ̀. So a lè wọlé pẹ̀lú small position size. Ọ̀ tó bá yẹ pé à ń wò pé à news tó ń bọ̀ ya assured, àbí ọkàn wa o, à ń wò pé technical yìí ó ṣeéṣe kí news kó go against ẹ̀, a lè má trade ẹ̀. So ẹ ká sọ pé bóyá a fẹ́ trade GBP AUD báyìí, a mọ̀ bóyá news ń bọ̀, àwa rí pé à ti analyse àti wò pé à ok, protected low ní, ok, a nìyẹn. Ẹ ká lo base years b, ok, a break b, a ní break one, ok, A tún wá break bí a ní break two. Ah, algo ní o. Ok o, analyze ní àti wo news o. A wò pé ah, bíbí jẹ́ A ló wà níbí, A ní, A ní, A ló wà níbí, A ní. A tún wá wò pé ok, B ní, ẹ ká lọ bí B, B ní. A sọ pé ok, B ní. A ti wá rí pé B ní. A wá rí pé market wá take B out. A wá fẹ́ buy. A wò pé ah, GBP, British pound sterling, wọ́n ti close the business ní United Kingdom, wọ́n ti close bank tí everything ti ń wá sí wrap up, so transaction lè move mọ́. Àwọn olókàn, àwọn AUD ló kàn. Ok, àwọn AUD máa bẹ̀rẹ̀ nìkan bíi 7, 8 alẹ́. Ok, ǹjẹ́ a rí news tó jẹ́ pé ó lè affect market? Tá a máa ṣe ni pé ok, a lọ sí Forex Factory yẹn, a lọ wo news, ẹ ká lọ wo news. A wò pé ọ̀la Thursday ní Wednesday, kò sí ọ̀kan ní Wednesday, ọ̀la Thursday, news máa ń bọ̀ ní 1:30 a.m. lẹ́ni. Employment change. Ah, ok, employment change yìí, kí ló sọ fún wa? Ó sọ fún wa pé àwọn tó yẹ pé wọ́n fẹ́ change iṣẹ́ wọn láti wá iṣẹ́ míì tó dáa, tàbí àwọn tó ń wá iṣẹ́ tí wọ́n rí iṣẹ́ náà. Á lọ wo previous, 14.9K ní àwọn tó rí iṣẹ́ ní last time tí wọ́n release the news yìí ní last month. Now wọ́n wá forecast wípé àwọn 20,000 wọ́n rí iṣẹ́ bóyá ní month ta lò tán tàbí month ta wà yìí. Now tí news yẹn tí ò bá yé wa dáadáa, a lè expand envelope yìí ká wò ó, ká lọ wo everything. Wọ́n ní frequency: released monthly about 15 days after the month ends. Now tá bá ní ká wò báyìí, month October ni wọ́n fẹ́ release ní òru èní. Wọ́n ní after the month end, then the next 15 days wọ́n máa fún wa ní nǹkan tó ṣẹlẹ̀ ní last month. Now the next one will be December 11. December 11 ni wọ́n máa review employment change ti month of November tí a wà yìí. Ṣe pé wọ́n ti forecast ti next month síbẹ̀ náà? Ká sọ pé bóyá a fẹ́ wá fẹ́ buy tàbá fẹ́ sell GBP AUD, tàbá fẹ́ buy tàbá fẹ́ sell GBP AUD, ẹni tàbá fẹ́ ṣe ń bẹ̀. A wá rí i pé employment change yìí wá ń bọ̀. A wá rí i pé forecast tó ń bọ̀ ó high ju previous one lọ. Forecast dẹ̀ sọ fún wa pé àwọn tó rí iṣẹ́ pọ̀, yẹn túmọ̀ sí pé economy yẹn, AUD, ó máa ó ní tendency àti strong, but àti rí result. Forecast kan ní, actual ni result. Actual lè jáde kó yàtọ̀ sí forecast, ó lè greater or kó lesser. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Now a fẹ́ buy or bóyá a fẹ́ sell, but gẹ́gẹ́ bí kan tá à ń rí lórí GBP AUD, a fẹ́ wò pé à lónìí a fẹ́ buy, a wò pé à àwa ń rí AUD tó sọ fún wa pé ó ní tendency láti strong. Now tí AUD bá wà strengthened, tó gba agbára, tó gba okun, tó strong, táwa lọ ń buy GBP, ẹ mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀. GBP máa lọ sísàlẹ̀, ó ṣeé ṣe kó lọ sísàlẹ̀, but kí technical ṣe kí ni, kó padà sí òkè. Ìyẹn túmọ̀ sí pé nǹkan tá à ń rí bí yìí, ó ń contradict technical, but àti result, but forecast là ń wò. Forecast yẹn ni pé research táwọn èèyàn ṣe tí wọ́n fi wò pé ó ṣeé ṣe kí month yìí, month máa dájú ti last month nípa àwọn tó ń ríṣẹ́, tó ń rí iṣẹ́, tàbí level rate iṣẹ́ tó wà. Tíṣẹ́ bá wà ní ìlú tàbí tíṣẹ́ wọ́pọ̀ dáadáa, yẹn túmọ̀ sí pé economy yẹn ó ń grow dáadáa. Tíṣẹ́ bá wà, tí èèyàn bá ń ṣiṣẹ́, wọ́n máa rówó ra property, wọ́n á rówó jẹun, wọ́n á rówó feel okay. So yóò wá bẹ́ẹ̀ yẹn. So that is it. So tá a bá fẹ́ wá trade ní GBP AUD, tá a dẹ̀ rí pé news ń bọ̀ ní orí AUD ní alẹ́ ènìyàn, túmọ̀ sí pé ẹ yẹ ká ṣọ́ra. Tẹ́ bá tó wá tẹ̀síwájú sí díẹ̀ sí, a tún wá rí unemployment rate, ìyẹn àwọn tí ò ríṣẹ́, àwọn tó ń wá iṣẹ́ tí ò ríṣẹ́, tàbí àwọn tó yẹ pé wọn ò ní iṣẹ́. Tí àwọn tí ò bá ní iṣẹ́ ní orílẹ̀-èdè tó bá ń pọ̀ sí, yẹn túmọ̀ sí pé orílẹ̀-èdè yẹn ò dáa. Unemployment rate tó ń high, but tí unemployment rate tó bá ń low, yẹn túmọ̀ sí pé àwọn tí ò rí iṣẹ́ wọ́n ń low, wọ́n ń dínkù. That means pé indirectly wọ́n ń rí iṣẹ́. Fún àpẹẹrẹ, ní last month, àwọn tó ò rí iṣẹ́, 1,000 people ò rí iṣẹ́. Ní month yìí, àwọn tó wàá rí iṣẹ́, 700. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ń dínkù sí yẹn. Bó ṣe ń dínkù sí yẹn, kí ló máa ṣẹlẹ̀ ní employment change? Ìyẹn túmọ̀ sí pé àwọn tó rí iṣẹ́ máa ṣe kí ni? A máa pọ̀ sí. Tó máa ṣe ń pọ̀ sí, kí ló ṣẹlẹ̀?
Country yẹn ṣe kí ni? Ó ń dá sí. Company ń jáde, factory ń jáde, wọ́n ń employ àwọn èèyàn, àwọn èèyàn ń gba salary, wọ́n ń gba wages, wọ́n ń rí owó láti take care ara wọn, láti spend family wọn. Tó máa send owó fún family, tó ń spend owó fún family, family wọn náà máa wà okay. Wọ́n máa rówó náà láti ra mọ́tò, ra ilé. Tó máa ṣe ń spend náà, àwọn tó ń ta mọ́tò, inú wọn máa dùn, business á máa lọ. Àwọn tó ń ta ilé, inú wọn máa dùn. Àwọn supermarket, àwọn èèyàn máa ra oúnjẹ.
Purchasing power yẹn máa increase.
Ẹ̀hẹ́n, thank you. So economy yẹn á máa grow, but tí àwọn tí ò bá ríṣẹ́ tán máa ń pọ̀ sí i, wàhálà máa dé. Àwọn èèyàn nílè rà kan, purchasing power máa low, crime gan máa increase. So yóò wá bẹ́ẹ̀ yẹn. So that is it. Now, tá bá ṣáṣì wà ní class.
Yes, sir.
No. Now, tẹ́ bá wo employment rate yẹn, sọ fún wa pé last month, àwọn tí ò rí iṣẹ́, they were 4.5%. Now forecast ó wá sọ fún wa pé àwọn tí ò rí iṣẹ́, 4.4%. Ẹ jọ, kí ló yàtọ̀ bẹ́ẹ̀ yẹn? Kí la ṣàkíyèsí bẹ́ẹ̀ yẹn?
Wọ́n lọ pé ó ti wà wọ́n bí 0.10 or so, 0.1.
0.1.
They're almost close. Almost the same thing.
Almost close.
All the same, yeah.
Almost close. So that ni pé it's as if the same level náà ni pé kò dínkù, kò dẹ̀ pọ̀ sí. Now jẹ́ ká wá relate ẹ̀. At least ó dínkù díẹ̀ bí 0.1, because àwọn tí ò ríṣẹ́ last time, 4.5. Àwọn tó wà ríṣẹ́ ní, ẹ ká sọ pé bí àwọn tí ò ríṣẹ́ last time, 450. Àwọn tí ò wà ríṣẹ́
But difference yẹn insignificant ni, kò fi bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, kò bẹ́ẹ̀ pọ̀ ó.
Kò ní effect.
Kò ní effect, ẹ̀hẹ́n. But ẹ ká gbéyẹ̀wò sí employment change yẹn, 14.9 sí 20, ẹ pé yẹn yàtọ̀ dáadáa.
Máa cut to less than 1 minute.
Now, tá bá ń wo kinní yẹn, tá bá ní ká summarize yẹ, forecast yẹn sọ wípé AUD economy in terms of labour force, employment rate, unemployment rate or the rate táwọn èèyàn fi ń ríṣẹ́, ó wà positive, ó ń wà okay. So definitely, tí news bá jáde, there's higher tendency pé
But ṣé yẹn máa affect the trade?
Ah, tí news bá jáde tó bá lọ fún wa ní positive pé iṣẹ́, pé àwọn èèyàn ríṣẹ́ gan o, pé employment change pọ̀ gan o, pé àwọn èèyàn ríṣẹ́, pé iṣẹ́ grow gan ní Australia, ó máa affect technical now. AUD máa strong. So tó bá strong, táwa lọ ń lo algo ń bí, algo wa lè má ṣiṣẹ́ o. Kí ni ìdí? Torí pé news ó wà against algo wa. Tí AUD bá lọ strong, táwa lọ ń lo algo, kò ní báyìí o. Kí ni ìdí? News yẹn ṣe kí ni? Ó máa dàrin àjò technical rú, because news catalyst ni. But ẹ ká lọ sọ wípé àwọn tí ò wá rí iṣẹ́, wọ́n wá pọ̀, employment rate àwọn tó ń rí iṣẹ́ ó wá drop. Kí nìyẹn? AUD ó máa ní ìrẹ̀wẹ̀sì, ó máa weak. Now, tí AUD bá weak fundamentally, tá a lọ rí algo fún buy ní orí GBP AUD, kí ló máa ṣẹlẹ̀?
Máa buy.
Ó máa buy gidi gan náà. Ṣe tí ń get ẹ̀ bẹ́ẹ̀ yẹn? So that is it. So tí news àti technical tó máa ti wà in unity, ah, market máa move gan o, or probability tó máa move wà high, because kò sí kò tó yẹ pé guarantee. But probability ẹ̀ máa high bó máa move. So ṣàtúnú ìbéèrè.
Ń tẹ̀ máa kọ́ tiwa dànù nísìn.
Alright, so a lo 2 hours ní èmi, that is wonderful.
Ẹ jọ, ẹ bá wa upload kí ni ìtòrò dà pé class yẹn wà interesting.
Alright, a máa ṣe. So ẹ ká wo GBP Canada yẹn, bóyá algo yẹn máa work, but GBP Canada yìí kò affect news tó ń bọ̀ yẹn, kò affect GBP Canada because AUD ló máa affect. So ẹ ká wo bóyá, but a máa ní news kan lọ́la o. Ah, GDP wà lọ́la o, GDP wà lọ́la o, GDP wà ní ọ̀la o. Red ni o, ṣe ti di month by month. So tó bá positive, ó possible kó gbé GDP Canada wá, kó gbé rìn dáadáa.
Kí ló fẹ́ sọ lọ́la yẹn? Kí ni nǹkan tó máa ṣẹlẹ̀?
Gross domestic production ni. Change in the total value of all goods and services produced by the economy. Tí country tó máa ń produce more ju tó ń consume lọ, ẹ mọ̀ pé currency country yẹn máa ní value gan. Tó pa wá Nàìjíríà ni pé a produce, We are just consuming nation. Òní ó wà ṣe ní value in international market because nothing we are selling. So if we are having something we produce, people will be demanding to exchange their currency into our currency so that they can buy our goods and services. So owó wa máa ní value tó bá ṣe ní high demand. So So amen, amen.
Máa tó dé, má worry. Amen.
So that is it. So tí eléyìí tó bá positive, tó favour GBP, ó ṣeé ṣe, probability yẹn high pé algo yìí ṣe kí ni, ó máa push gan ní orí GBP Canada. So but the algo is still intact náà. Ẹ̀ka àwòkọ́ tó ṣẹlẹ̀ báyìí, ṣe rí pé 1 hour yẹn, ṣe rí pé 1 hour yẹn ṣe kí ni, ṣe rí pé ó close dáadáa, ó ti ní upper shadow, so àti lè lò ṣe rí bẹ́ẹ̀. So market structure tá a sọ yẹn náà la sì máa dúró dè. Ṣe rí? In fact, news tó ń bọ̀ lọ́la, ó lè jẹ́ reason táwọn èèyàn gan fẹ́ fi buy, tó fẹ́ fi trade. So in summary, a gbọ́dọ̀ take level yìí out, ká sọ pé a fi máa wá possible buy.
Bẹ́ẹ̀ mentor, tó bá take algo wa, definitely sell nìyẹn.
Tó bá take algo wa, then algo yẹn ti wà invalidated now, ó ti wà invalidated. That means
So sell structure ìsàlẹ̀ ló ń lọ nìyẹn.
So ó ń bọ̀ ń bí nìyẹn.
Yes.
Ó ń bọ̀ ń bí nìyẹn.
So Sell nìyẹn because A and B algo wa, èmi tún wo pé wàá tún fojú advance oníkójú fẹ́ jọ liquidity pé sàlẹ̀ ní market yẹn lọ.
Ẹ tá bá wò ó, ẹ ká lọ sí reason tèmi fi báyìí bí ni pé tẹ bá wo low tó wà ń bí, ó take low yìí out. Ìgbà tó take low yìí out, a retrace wá síbí bíbí ìrọ̀rọ̀ ló yẹ ká ti rí bullish rejection, but news tó wáyé ní on the Tuesday yẹn tá a sọ ní ìbẹ̀rẹ̀ kíláàsì wa, tẹ́ bá rántí, news yẹn ló ṣe kí ni, òun ló ṣe lòdì sí technical wa ń bí. Ṣe rántí? Kíláàsì wa ti end.
No, aṣèrántí.
Okay.
Ó ti end àbí?
Ó dàbò ti fẹ́ end. So news yẹn ni ó ló invalidate setup tó wà ń bí, because tá bá wo nǹkan tó wà ń bí báyìí, èmi rí strong buy setup tó wà ń bí, but news yẹn ó go against the technical.
No.
So news yẹn náà ló ṣì ń react náà. In fact, ó wà lára àwọn reason tó yẹ pé àwọn èèyàn kan tún fẹ́ fi trade the market, because news tún bọ̀ lọ́la lórí GBP Canada, lórí GBP. So ibi la máa mú kíláàsì wá sí parí sí. So èmi fúnra máa upload ẹ̀, èmi fúnra máa upload ẹ̀, èmi fúnra máa upload ẹ̀.
Thank you, sir.
Alright, ṣé sir. Okay, so àwọn question yẹn, ká máa compile ẹ o. Àdéhùn àti lè ṣe favour fún mi náà, ká máa send ẹ̀ sí mi, a lè send ẹ̀ sínú, ẹ máa send ẹ̀ sínú gbogbo là nínú alumni group yẹn náà.
Yeah.
Ẹ send ẹ̀ síbẹ̀ náà. Okay, send ẹ̀ personally, individually sínú wa lórí Telegram.
Sir, Mentor, èwo ní alumni group? Mi ò mọ́dà kí mo sí bẹ́ẹ̀ o.
Ah ah. Gbogbo àwa tá a ṣe advance, tá a ṣe one year program, gbogbo aláwa ńlá àdì sínú bẹ́ẹ̀.
Wà ń bẹ̀.
Ẹ̀yin tẹ̀ bá síbẹ̀, message wa ká wo orúkọ yín bóyá ẹ̀ síbẹ̀. Kí lórúkọ yín, sà?
Fáṣọlá Ọláwálé.
Ah ah, ah, Mr.
Mr. Fáṣọlá Ọláwálé.
Fáṣọlá of Lagos. Ah, kò possible kẹ́ má sí níbẹ̀. Ẹ kí n lọ wò ó.
Okay, sir.
Ẹ kí n sáré wò ó. Tí o bá tẹ̀ ẹ bá síbẹ̀, máa dè yín báyìí. Mr. Fáṣọlá. Ah, látọjọ́ yẹn tẹ́ ẹ sọ̀rọ̀, ẹ máa sí níbẹ̀. Ah, ẹ sí níbẹ̀ tó ń tọ́ o.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Ok, mo ti yáàdì yín báyìí, ti wà níbẹ̀.
Okay, thank you, sir. Yes.
Yes. Sir. All right. Okay, ẹ ṣe. So individually, ẹ jẹ́ ká send ẹ̀ so kò ní dà papọ̀, má lè mọ̀ èèyàn tó send ẹ̀. Ẹ jẹ́ ká send ẹ̀ individually. Ẹ send ẹ̀ lórí Telegram directly pẹ̀lú ní individual account yẹn, má send ẹ̀ sínú group yẹn. All right, thank you, ẹ ṣé.
Ó dàbọ̀.
All right, sir.